Àlàjò.
Baby. Sorry, baby. Já pé baby, àwọn aláàní nǹkan. Já mọ bá ṣe máa tán jẹ. Baby, sweetheart, jọ̀ọ́ má bínú. A mọ̀ wípé a ṣẹ̀, a mọ̀ wípé a ti jẹ̀bi. And that is why we are here láti wá bẹ̀ wípé kó má bínú. Ọmọ yẹn wà very very important sí wa gan. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tá a bá bínú, a lè ṣe nǹkan míì. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní fi compensate ẹ fún nǹkan tó ti ṣe fún wa. Àmọ̀pọ̀ ọmọ wa ló ń ṣe dáadáa káàkiri yẹn, a dẹ̀ lè máa wò bẹ́ẹ̀ torí a máa ní láti tún support àti wọ àtọmọ yẹn láti tún fi jẹ́ kó gbé orúkọ wa jáde sí. I am sorry, please. Èmi àti àwọn mi, má bínú, má bínú, jọ jọ.
Ṣé ẹ mọ̀ mi rí?
Gan.
Ṣé ẹ rójú rí?
Dáadáa.
Mi ò mọ̀ yín rí. Níbo lẹ ti wá? Kí ni kí n ṣe fún yín? Kí lẹ fẹ́?
Àwa àti lájọ ní contract the other time tí nǹkan yẹn ṣẹlẹ̀. Má worry, ṣé bó ń béèrè question ni? Ó ń béèrè béèrè ni. Tí ẹ ń sìn contract wà láàrin wa wípé o máa ṣọmọ tó dẹ̀ bí ọmọ yẹn fún wa nígbà yẹn wọ́n wí ọ̀dọ̀ rẹ̀, but gbogbo nǹkan tó wà láàrin yẹn, jẹ́ ká fojú parẹ́, jẹ́ ká fọ ọkàn gbé ìtókù, please.
Baby, ẹjọ́ tí wọ́n gan bá ro ti pọ̀ jù.
Má
Ẹ wo bí ọmọ tó wà ní ọwọ́ ẹ̀, òun la fẹ́ wá gbà. Kó dẹ̀ gbé fún wa, ká dẹ̀ máa lọ, simple.
Ọ̀bá yẹn kọ́ ló ṣe kó sọ.
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, mi ò rí yín rí, mi ò dẹ̀ rí ojú yìí rí, mi ì dẹ̀ rò bẹ́ẹ̀ gan rí ojú yìí rí, so ẹ kúrò mi báyìí.
No, so oyin ń bínú ni àbí o kàn sọ ètò sọ yẹn?
Mo ní kẹ́ kúrò mi báyìí pé mi ò mọ̀ yín rí.
Ẹ wáyé mẹ̀, ṣó gbádùn ṣá? Ṣó wà ókè ṣá? Ẹ̀rín ẹ̀ ń pa mí. Sórí bá ṣe jẹ́ nínú ìlú yìí, a máa fi wọ̀n ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Baby, no, just imagine àwọn wọ́n tí idiot yìí sọ náà.
Òun threaten nìyẹn.
Oh God.
Òun threaten nìyẹn.
Baby, kò bọ́ mọ́ lé, kò bọ́ mọ́ lé.
Kò lè tó level yẹn. O ní láti pariwo lé báyìí. Ṣé dandan ni kò wùwà bí obìnrin ni? O ò ní pariwo lé tọ́lọ́pàá máa fi dé wá arrest ẹ̀. Kò yẹ wọ́n máa wá arrest ẹ̀ ń bì. Àwa méjèèjì dúró bá ṣe dúró, ìwọ sọ wípé o ò mọ̀ wá rí. Wọ́n máa gbé ẹ tán. Wọ́n máa gbé ẹ tán, máa fọmọ yọ díẹ̀, wọ́n máa fọmọ mi yọ ní díẹ̀ tó ti yẹ. Inú station tó bá wà, tọkàn ẹ bá balẹ̀ tán, tó bá wish láti padà wá, no problem. Tó bá dẹ̀ wish, máa gbé bẹ́ẹ̀, máa gbọ́mọ mi lọ́wọ́ ẹ̀.
Kò lè padà wá.
Ìyẹn mi.
Wá, yes.
Ẹ̀yin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn mi.
Tọ́lọ́pàá ò bá ṣe, máa lo oògùn. Tó oògùn bá ṣe, wọ́n á kidnap ẹ̀.
Better.
Wọ́n á kidnap ẹ̀.
Ẹ̀yin lẹ lọ́mọ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Better.
Kò sí wàhálà. Ọ̀lẹ́ gbọ́mọgbọ́mọ.
Baby, baby, lọ wọlé. Wọlé.
Ẹ fẹ́ jí mi bí àtọmọ mi.
Ò ń pè mí lólè.
Ọlọ́wọ́ ní fún yín ṣe.
Wàá kábàámọ̀ o.
Ẹ bá kábàámọ̀ olórí burúkú.
Wàá kábàámọ̀. Má worry. Níwọ̀ kò sí wàhálà. Oh my God. Wàá kábàámọ̀.
Ó máa kábàámọ̀.
Eré bẹ́ẹ̀. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí BJ Connect. No disconnect.
Ẹ̀yin girls, a kú iṣẹ́ ajé ni. Ẹ wọ́n lè yẹ pé ajé ò fi bẹ́ẹ̀ wà bọ̀, ó gbé pẹ́ẹ́lí díẹ̀. Anita, 15,000 lówó ẹ̀.
Wetin happen? Why I wan collect 15,000 for your hand?
No be money wey you wan collect o. Owó tó pa 15,000. Má dẹ̀ gbàgbé pé màá ṣì padà yọ 25% mi nínú ẹ̀. Shakira.
Yes.
Your money na 12,500.
12 kini?
12,500.
Irú owó wo nìyẹn?
Kí ló dé?
Kí ló fẹ́ fà á?
Lọ́dọ̀ ta ni?
Ẹ́?
Kí ló fẹ́ fa kí ni?
Tí mo fi máa gba irú owó yẹn.
Láàárín èmi àti ẹ, èèyàn mélòó nínú ẹ lówó mi tó ti ń jó?
Ah, they still spray me small.
Ẹ owó tó ń spray náà lórí 12,500. Ah, jọ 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 wá. Tó bá ti ń di pé ọ̀rọ̀ fẹ́ máa jiyàn pé ó fẹ́ máa di àárín jiyàn láàrin èmi àti yín, mi ò ní like ẹ o. Torí pé ọmọ tó bá ń ṣàwó tẹ́lẹ̀ kò ní kó ló ń jó fún ẹ àṣẹ mánéjà pé kí máa gbé kiri nà. Kó má bàa sí wàhálà bí ẹ kí máa gbé ìpínpín yín ná yín lówó, mo dẹ̀ ń kọ́ orúkọ kálukú, mò ń kọ́ yín tó ń ná yín. Ó yẹ ọmọ yẹ experience, mo mọ years of experience mo ní ibi iṣẹ́ yìí ni. Ẹ má jẹ́ kí owó máa dájà láàrin wa àbí wọ́n máa kó bá dàgbà trust ara wa o. Jẹ́ bẹ́ẹ̀, 12,500. Tó bá ti di next time, tó bá jẹ́ ọdún weekend, kí wọ́n náà kó package dáadáa bí aṣọ tó wọ̀ ní o attract customer dáadáa, ó yẹ.
Mo iye tí mo ra aṣọ yìí.
Dẹ̀bì dẹ́bì dẹ̀bì dẹ́bì, ẹ̀jẹ̀ mi tipẹ́tipẹ́, 22,000 lówó tiẹ̀.
Ìwọ àti tani àti tani?
Níwájú tani?
Iwájú tántálà rẹ̀ tó ń tapa láǹtà tapa lè pàpà.
Ah, Debbie, kí ló tó ń ṣe báyìí? Ṣé wọ́n ni màá ṣe fún ni? 22,000 lówó ẹ̀ náà, Debbie.
This guy, you don dey remove money o. You don dey remove money from our money o.
Tell am.
Kò dẹ̀ ní funny láàrin èmi àti ẹ. Ó mọ̀ pé mi fowó ṣeré o. Má ṣe bí olórí burúkú débi báyìí, má ti gbà ẹ pé náà mánéjà wèrè kankan ní ẹ o.
Ah, Debbie, kí ló tí wọ́n náà ń ṣe báyìí? Ṣé wọ́n máa kábánà mi lójú àwọn pípọ̀ yìí ni? Tó bá balẹ̀ pọ́sì pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi, èmi àti láti jọ bẹ̀rẹ̀ business almost 5 years ago láti jọ ṣiṣẹ́ papọ̀. Ah, mi like ẹ o, mi like ẹ o. Ẹ má yẹ kó owó máa díjà láàrin mi àti yín. Mi ò lè cheat yín since wípé mo ní percentage mi. Comot your percent and send the rest ní rules. Ó yẹ yín, 22,000 lówó tiẹ̀, Debbie. Ọmọ tí owó tiẹ̀ ₦84,500, 85,000 ni, but ibi tó ti ń ṣá ₦500 kan ó yà, so your money na ₦84,500.
Okay, thank you.
You welcome. Farabalẹ̀, ah ah.
You want to transfer abi you wan give us our money?
Ẹ farabalẹ̀, cash ni, ẹ farabalẹ̀, máa fún yín lówó. Kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Everybody APCB. Alajo.
Hey, babes.
Alajota.
Manager ṣẹ̀ṣẹ̀ pè mí tó ń sìn ni o. Wọ́n ní QY Lounge là ń lọ lálẹ́ yìí.
Ẹ bá kúrò QY kẹ lọ Q dot, wàhálà tí yín nìyẹn. Ọmọ aníbírè tèmi kò ní bí rè.
Kí ló dé? Kí ló dé tó lọ?
Mi ò mọ̀ pé wọ́n náà sọ bẹ́ẹ̀ o.
Kí ló tẹ̀ ń ṣe bí ọmọdé báyìí? Ẹ jọ, ṣó kàn wọ̀nyí kẹ́ máa ṣiṣẹ́ fún oníṣẹ́ ni? Àbí kí láǹfààní iṣẹ́ tá à ń ṣe tó yẹ pé tá a bá débẹ̀, gbogbo owó tó yẹ ká pa, ọmọ tí ló máa bá wa pa tán? Ah, ẹ wo, I'm tired, mi lè continue bẹ́ẹ̀.
O ní point, orí yẹn sọ.
Nǹkan tí ọmọ tí ń ṣe ẹ ṣe fẹ́ gbọ́, ẹ̀yin méjèèjì ẹ lè ṣe.
Kí ni ọmọ tí ń ṣe?
So ẹ̀yin méjèèjì ò mọ̀. Ah, make una sit down there, make pants dey wear una. So ẹ mọ̀ pé ẹgbẹ̀jì ológun òun ni ọmọ tí.
Wo, ó ṣe oògùn jọjọ orí ẹ̀ lọ. Ọmọ tí ń ṣoògùn.
Of course. So ẹ mọ̀.
Ẹgbẹ̀jì ológun. Èmi náà ń wò náà. Mo ṣáà wò ó pé ṣé fine lọmọ tí fine jù mí lọ ni àbó sexy tó mi?
Ṣẹ́rí, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ̀yin méjèèjì òun ni pé ẹ mọ̀ rárá, but màá sọ fún yín. Ẹni tí ó bá máa ga ẹ, ẹsẹ̀ ó gbúdọ̀ tìrín.
Manager. Hello, manager. How you dey?
Alpha, báwo ni? Ṣé wàá okay? Ẹ mo ní iṣẹ́ kan fún ẹ lénìí o.
Eh, níbo nìyẹn?
Ẹ birthday party Qatar. Ẹ ó dẹ̀ ló ní àwọn girls tó ṣan dáadáa tó mọ jójó. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ni ọkàn mi balẹ̀ lórí pé ijó yẹn Ọlọ́run fi rán ẹ ni.
Ah, of course, mo ráyè, mo game now. Ó yẹ kó yí ẹ.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ó ti send owó sí mi, so tó bá ti débẹ̀, má bàa sọ̀rọ̀ owó, ó yẹ.
Ó ṣe. Báwo ló tẹ̀ ṣe mọ̀ pé mo ní ìdòwò? Ah, mo ní ìdòwò gan-an, Ọlọ́run. Bóyá na send address mi, àbí ṣé kí n máa bọ̀ wá sí club ni?
Ẹ kò sí wàhálà. Àwọn big boy ló máa wà ń bẹ̀, àwọn èèyàn máa pọ̀ ń bẹ̀ gan, àwọn generation náà ń bọ̀ ń bẹ̀. Ẹ gba àwọn bọ̀bọ̀, àwọn little lion, everybody máa wà ń bẹ̀. Ẹ kò sí wàhálà.
Okay. All right. See you soon. Yeah.
Ọmọ tí ẹ bá ní irú ọmọdé bíi márùn-ún team nígbà tí wọ́n ní Messi, Ronaldo ni o. Pàṣẹ mi lórí ẹ̀, ó máa ń pè ní.
Ọmọtọ́lá, ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́ ẹ̀?
Kí ni? You are free to ask me anything.
Àtọjọ́ wo la ti ń date?
Mo ti tó bẹ́ẹ̀ bí 10 months now.
10 months? O ò dẹ̀ jẹ́ kí mi àti ẹ ṣe nǹkan tóbìnrin àtọkùnrin máa ń ṣe. Ṣé mo ní sùúrù tó ni? Láì ṣe pé òkúta ni mí.
Banji, ó ní sùúrù tó. Eh? And you know that I love you so much. But the thing is, ṣé mo pé mi ò níyà? Mi ò dẹ̀ ní bàbá. Iṣẹ́ tí mò ń ṣe náà lélẹ̀ tí mo fi ń assist ara mi.
Stop gbogbo rubbish ẹ tó máa sọ. Ah ah. Ṣé mo ní sùúrù tó ni? Tá a bá tún fẹ́ ríra wa, sọ pé ká wá sí restaurant, kí ló ṣẹlẹ̀? Ṣé kí ló tún ṣẹlẹ̀?
Má bínú náà.
10 months.
Jọ̀ọ́, má bínú, ó ti ẹ̀ jókòó náà, jẹ́ ká. Bánjí! Bánjí! Ó dẹ̀ wá náà, kí ló rí tó máa ń ṣe báyìí fún mi? Ṣé torí pé mo nífẹ̀ẹ́ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi báyìí? Bánjí!
Yeah. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. Ọmọtọ́lá dákun jẹ́ kí n tọ́lá. Ó ta lẹ́nu yàyàyàyà yóò yáyá. Ibi láyé wa, ó ti lẹ́yé wa. Tafa olè olè bá mi gbé balẹ̀ wa. Bákàrẹ́ ó jẹ́ Musayin Abudani. Kó má débi kó má lọ́wọ́ bí dání. Dání ọlọ́ra gan ti pakuru mọ́ kàkà. MSP forensic ìjọ díjọ́ alájọ́ ta. Àti wá ní club bóyá ṣe di bàlàbàlà. Àti wá ní club bóyá ṣe di bòlòbòlò. Àti wá ní club bóyá ṣe di bàlàbàlà. Àti wá ní club bóyá ṣe di bòlòbòlò. Àti wá ní club bóyá ṣe di bàlàbàlà. Àti wá ní club bóyá ṣe di bòlòbòlò. Àti wá ní club bóyá ṣe di bàlàbàlà. Àti wá ní club bóyá ṣe di bòlòbòlò. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. Mo tan ìmọ́lẹ̀ sínú club, àní mo bá àti bágbádì yẹn mú lásán, ṣe mọ̀ wípé kò bá. Àwọn ọmọge tó sexy, wọn kò dirty, mo gbá kíní yẹn mú lásán, orí mi ní tìtìtì. Broda Wálé ti fẹ́ gbàgbé ilé àti Razak, wọ́n fẹ́ nakam. Nakam apá kókó náà mọtí lówó tí kò bá wọ̀ káwọn yòókù lọ kákó. In the club, in the club, ó ń dùn jọ, ó ń dùn jọ. In the club, in the club, ó ń dùn jọ, ó ń dùn jọ. Ó yá fàyà gbé, fàyà gbé, kò sókè, kò sókè, ó yá fàyà gbé, fàyà gbé, àní kò sókè. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí BJ Connect. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect.
What's up?
I'm fine. Are you?
Babe, I'm fine too. But ṣé o bínú pé mo pẹ́ jáde ṣá?
Oh, no, not at all. It's fine. It's okay.
Bó ṣe ń jó yẹn, mo kàn ń kó ẹ̀jẹ̀, mo kàn ń wo ojú mi ò kó lára ẹ̀ rárá.
Thank you. Ẹ ṣé.
Mo dẹ̀ ní mind o, tó bá lè tẹ̀lé mi lọ lálẹ́, I would appreciate it so much.
Anyway, I'm not here for that.
Ó dà pé o mọ̀ mi o, o mọ owó èèyàn tí mo jẹ́ o. Just name any price, I'm ready to pay you. Anything tó bá fẹ́ máa fún ẹ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lẹ mean pé máa fún mi ní? Ṣé mo jáṣẹ́wó ni? No, ẹ wò mí náà. Ṣé mo jáṣẹ́wó ni àbí mo sọ fún yín páṣẹ́wó mo wá ń ṣe ń bí báyìí? Ah, kí ni ìtumọ̀ pé ẹ fẹ́ kí n máa tẹ̀lé yín lọlé just like that? Ẹ ṣẹ̀ meet mi nísinsìnyí, ẹ dẹ̀ ní kí n máa tẹ̀lé yín lọlé. Ṣaṣẹ́wó lẹ pè mí ni? I don't understand. Mi ń ṣaṣẹ́wó, man.
But tí n bá like ẹ, mo ní fún ẹ ní offer yẹn náà.
Offer wo ni? Ṣé mo sọ fún yín pé mo ní ìdòwò ni àbí mo tọrọ owó lọ́wọ́ yín? Ah, kí ni ìtumọ̀ yẹn kí n máa tẹ̀lé yín lọlé? Kémi máa tẹ̀lé yín lọlé. Ẹ fọ́ ní gan ṣá. Láíláyé yín, ẹ wojú mi dáadáa, tẹ́ bá wá síbí báyìí láíláí, ẹ má máa sọ fún mi pé kí n máa tẹ̀lé yín lọlé mọ́ o. Láíláyé yín, mo sọ fún yín yẹn. Ẹ lọ bèrè lọ́wọ́ máníjà. Kémi tẹ̀lé yín lọ rí. Ẹ rí bó ṣe rí.
But babe, ah, sexy. Ah. Ìyẹn ò work nìyẹn, ó ti lọ nìyẹn.
Omo, yesterday bad o. Eh? Wetin happen?
Ní kí ni? Báwo làná ṣe fẹ́ dà? Ìgbà tó jẹ́ pé ọmọ tí ní gbogbo ọkùnrin club náà owó fún. Ah, wá ní ká nọ̀dà. Yesterday was terrible.
Kò ṣe ní terrible. Tó bá tún máa terrible nǹkan, ṣé màá tíjọ́ tí mo ti ń sọ fún yín tẹ́ nǹkan tí ikú sọ̀rọ̀ mi? Yeah, àná yẹn, ọkùnrin tó ask ọmọ tí out, wọ́n á lé ní márùn-ún.
Yé, mo dáràn.
Wọ́n ní ọmọ ó wà annoying, inú kan òun mi ni.
Ẹ wo, àsìkò ti tó o, tá a gbọ́dọ̀ wọ̀rọ̀ yín ràn mọ́.
Ní kí ni? Ogun ní ogun ló ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé ìjọ́ kan báyìí ewé ẹ̀ máa sunko.
Àmín. Àmọ́ kò dìgbà téwé ẹ̀ bá sunkún, a gbọ́dọ̀ dúró, a gbọ́dọ̀ wọ̀rọ̀ yín níran.
A gbọ́dọ̀ dúró yẹn gangan ni. Ìdúró sí ìbẹ̀rù sí fẹ́ni tó bá gbọ́dọ̀ mi.
A gbọ́dọ̀ fìrìnkún ní ẹsẹ̀ wa, that is just it.
Bam jiggy jiggy. Everybody APCB. Alajo. Alajota.
Èmi alá alájọta àlà alá alájọta ọmọtọ́lá alájọta wé alájọ. Èmi alá alájọta àlà alá alájọta ọmọtọ́lá alájọta wé alájọ.
Ọláwálé mi. Hello babe, what's up?
Ọmọ́tọ́lá mi, kí ló tó gbé kọ́ mi látàárọ̀?
Hello babe, wo má bínú, mo ń compose orin lọ́wọ́ ni, ó mọ̀ náà.
Ìwọ busy, ìwọ busy látàárọ̀.
Ah, Ọláwálé, ó yẹ kó ti understand mi láti jọ yìí. Ẹ kò yẹ kí mi àti ẹ tún máa fa ọ̀rọ̀ yìí, mo pé mo máa ń busy. Ẹ ó yẹ kó ti understand iṣẹ́ mi náà, ó yá, má bínú babe.
Kí n understand ẹ fún kí ni? Why tó ń jẹ́ kí n feel bad? Mo ti ń pè ẹ́ látàárọ̀ náà, gbé kọ́ mi. But fine, tó wọ́n kò fẹ́ máa stress mi, just let me know.
Ọláwálé, kí ló tó máa ń ṣe báyìí? Ó yẹ kó ti understand mind mi. Kí ló dé tó máa ń gbé mi lẹ́mìí gbóná báyìí? Kó dáná, ó máa ní sùúrù. Ó yá, má bínú. Má bínú jọ.
Wo Ọmọ́tọ́lá, please, if you know you want to waste my time, just let me know.
Ọláwálé, ó waste time ẹ̀. So o ní láti máa sọ fún mi pé òun waste time ẹ̀. So nǹkan tó ń sọ sí pé òun waste time ẹ̀ lé mi lórí. Má sọ bẹ́ẹ̀ náà, ó mọ̀ pé mo love ẹ. Ó ṣàwọn pé tí mi ò bá ṣiṣẹ́ yìí, kí ni mo fẹ́ fi live? I have to work. Please. You just have to understand me. You know I love you. And I love you so much. And you know that. Má bínú jọ̀ọ́.
Kí n má sọ̀rọ̀ báwo, má ní kí n má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ah, kí ló ṣe é? Kàn stress mi lájọjọ, kàn jẹ́ kí n máa disturb ara mi lórí ìwọ nìkan. Kí ló ṣẹlẹ̀? But fine, ah, tó bá mọ̀ pé ò ní stress mi mọ́.
Hello. Ọláwálé. Hello. Ṣèyí. Ọlọ́mọ jẹ́ kí gbogbo ẹ̀ pa mí. Kí ló tún fẹ́? Ẹ mo ṣáà ti ṣàlàyé fún un. Kó má pa mí jàre. Kó fi mí lẹ́ǹkan tó wà lórí mi pọ̀ ju gbogbo ilé lọ.
Ẹ rọra, kí lè fẹ́ jẹ́ kí n ṣe fún yín gan?
Àwọn èèyàn kan ní wọ́n júwe bíbá ẹ̀ fún wa, wọ́n dẹ̀ ti ròyìn bẹ́ẹ̀ ṣe gbóná, òun la fi wá sí bíbá yìí.
In fact, wọ́n sọ pé ẹ lè sọ òkè dílé.
Bẹ́ẹ̀ ni mo lè sòkè dilẹ̀. Èmi ò gbè kárẹ́lé ọmọ sìn ọmọ rà, ọmọ ògún ẹ̀rí amòde, ọmọ alára gbà ìdá. Mo lè pa kí n lè jí lÉlédùmarè ò tí ì lè fún mi ṣe. Kí ni tẹ́ ẹ fẹ́ gangan?
Ṣé rí bàbá, ọmọbìnrin kan ló ń bá wa ṣorogún òwò, a wá fẹ́ kẹ́ bá wa ṣàṣì.
Kí n ṣàṣe?
Bẹ́ẹ̀ni.
Sọ́jà lè ń tà ní?
Rárá o, a máa ń jó tà ní.
Alájọta ni?
Bẹ́ẹ̀ni.
Kí wàá lẹ́fẹ̀ẹ́ já ṣe fún un gangan sí àyà ń wèrè ni àbí kúkú dànù?
Yíya wèrè yẹn náà ó wà òkè o. Ẹ lè já ń wèrè fún wa. In fact, ẹ lè pa dànù tẹ bá fẹ́ pa bàbá. Ẹ lè pa.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí kán pa àbí kán yà ń wèrè? Ẹni tó jẹ́ pé a sì súnmọ́ ọ̀rẹ́ wa náà ṣe, kí ló dé?
Ẹ kán yà ń wèrè.
Ẹ̀yin méjèèjì ẹ wò mí wò, kí gangan lè fẹ́ já ṣe fún pàtó?
Ẹ pé kẹ́kọ̀ọ́ bá wa wá nǹkan gbélé lọ́wọ́ tó fi máa jẹ́ káwa ráyè ṣe títí wa.
Ká gbé sìgìdì lé lọ́kùnrin lọ́n tiẹ̀ kó mọ̀ rojú ráàyè jẹ́ iṣẹ́ tẹ́lẹ̀ ẹjọ́ ń ṣe. Ìyún ló kéré jù nù nǹkan tí mo lè ṣe fún yín, ṣùgbọ́n yóò ná yín lówó.
Èló ló máa ná wa?
60,000 ni ó ná yín.
Ẹ jẹ́ ká san 30,000.
Ẹ káyì. Ẹ tó sọ fún yín kẹ́ wá bí ò sọ fún yín pé nǹkan ẹ lè ná nǹkan lọ́dọ̀ mi. Iye bá ti pìlẹ̀ gbọ́dọ̀ san.
Kò sí problem bàbá, kò sí problem, a máa san.
Ẹ san.
A máa san.
Kò sí wàhálà.
Yeah.
Ẹ̀yin big girls, ó yá bọ́ sí bí já connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí bí já connect. No disconnect. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí bí já connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí bí já connect. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. Ọmọtọ́lá dákun jẹ́ kí n tọ́lá. Ó ta lẹ́nu yàyàyàyà yóò yáyá. Ibi láyé wa, ó ti lẹ́yé wa. Tafa olè olè bá mi gbé balẹ̀ wa. Bákàrẹ́ ó jẹ́ Musayin Abudani. Kó má débi kó má lọ́wọ́ bí dání. Dání ọlọ́ra gan ti pakuru mọ́ kàkà. MSP forensic ijó díjó alájó ta. Àti wá ní club bóyá ṣe di bàlàbàlà. Àti wá ní club bóyá ṣe di bòlòbòlò. Àti wá ní club bóyá ṣe di bàlàbàlà. Àti wá ní club bóyá ṣe di bòlòbòlò. Àti wá ní club bóyá ṣe di bàlàbàlà. Àti wá ní club bóyá ṣe di bòlòbòlò. Àti wá ní club bóyá ṣe di bàlàbàlà. Àti wá ní club bóyá ṣe di bòlòbòlò. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí bí já connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí bí já connect. No disconnect. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí bí já connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí bí já connect. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. Mo tan ìmọ́lẹ̀ sínú club àní mo bá àti bágbádì yẹn mú lásán ṣe mọ̀ wípé kò bá. Àwọn ọmọge tó sexy wọn kò dirty, mo gbá kíní yẹn mú lásán orí mi mí tìtìtì. Broda Wálé ti fẹ́ gbàgbé ilé àti Razak wọ́n fẹ́ nakam. Nakam apá kókó náà mọtí lówó tí kò bá wọ̀ káwọn yòókù lọ kákó. Indie club, indie club, ó ń dùn jọ, ó ń dùn jọ. Indie club, indie club, ó ń dùn jọ, ó ń dùn jọ. Ó yá fàyà gbé, fàyà gbé, kò sókè, kò sókè. Ó yá fàyà gbé, fàyà gbé, àní kò sókè. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí bí já connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí bí já connect. No disconnect. Ẹ̀yin big girls, ó yá bọ́ sí bí já connect. No disconnect. Ẹ̀yin big boys, ó yá bọ́ sí bí já connect. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébà. No disconnect. In the club láwa, wọ́n ti jùdí fún wa yébò. No disconnect.
Hello, manager.
Hello, please, who am I speaking with?
Èmi àti ọkọ mi la gba nọ́mbà yín lánàá.
Ah, aunty, ẹ káàsán mà. Àwọn daddy náà kọ́, ẹ bá mi kí wọn o. Ẹ dẹ̀ ẹ bá mi kí wọn kí wọ́n ṣe nǹkan tán fún mi lánàá.
Ẹ rọra sà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ bínú pé mo disturb yín? Ok. Ẹ jọ̀ọ́, girl stripper kan tó ń jó lánàá, mi ò mọ̀ bóyá ẹ lè bá mi get number, èmi àtọkọ mi need ẹ̀.
Ẹ̀mí pé èyí tó wọ bíi stone tẹ náwó fún yẹn ọgán àbí?
Tó ń jó gan ẹ̀.
Ìyẹn lè kò sí wàhálà. Ṣebí direct number yín náà ni. Ẹ má worry, màá make arrangement bó ṣe máa wá bá yín.
Hey, yeah, thank you so much. Inú mi dẹ̀ máa dùn gan ni o. Alright, mama expect ẹ.
Alright ma, ẹ ṣé gan ma. Yes ma. Ah, another update ti délẹ̀. Jẹ́ wàá pọ̀ mọ́ tíì.
Baby, please, you just have to be happy. Manager ti sọ pé àwọn máa bá wa get contact ọmọ ẹ. I'm so happy. Mi tí ẹ lè wait kó tètè send number. And that's all.
Oh, my dear, this is for you.
Thank you, thank you, ma.
Wọ́n ṣe gbé wá sí kò tí pẹ́ náà ni mo ní pé mi ti fẹ́ náà kọ́ àbí, right? Yeah, sorry. No, mo wà okay. Okay. Pẹ̀lẹ́ díẹ̀. Respect ẹ tún wà lára ẹ, gbogbo bóyá ń kí wa. But why tó fi wá jẹ́ ìwọ ọmọ tó níwà tó dáa báyìí, why tó fi jẹ́ ijó ló kàn jó ń bí?
Ah, ọ̀sùn ni.
Ọ̀zù.
Ládùúgbò gbogbo iṣẹ́ tó wà ní Nàìjíríà, àjọta ni wá yàn láàyò.
Wàá yàn láàyò láti máa jó káàkiri.
Mi ní choice torí mi ní ìyá, mi dẹ̀ ní bàbá, mi níwájú, bẹ́ẹ̀ ni mi ní lẹ́yìn. Mo wò pé iṣẹ́ tí mo lè máa ṣe lélẹ̀ tí màá máa fi máa make owó. Àti wípé mo tún fẹ́ padà sí school. Mi dẹ̀ ní olùrànlọ́wọ́ kankan, iṣẹ́ tí mo ń ṣe yìí náà ni.
Ohun tó sọ́lẹ̀ yìí ó strange gan náà. O ní ìyá, o ní bàbá, o lẹ́gbọ̀n, o lábúrò, o lẹ́bí, ìwọ nìkan ló dá wà bó ṣe wà yìí. Báyìí bó ṣe wà yìí, ìwọ nìkan ni.
Too sad.
Kò ní jẹ́wọ́ nìkan mọ́. Ó ti ní àwa méjèèjì. Mi ò tó ẹbí, mi ò tó ẹbí o, bọ́ gbogbo tó bá lè tí n bá lè jẹ́ lọ́kàn ẹ̀, bẹ́ẹ̀ ni mo ṣe jẹ́ sí ẹ. Àtó ẹbí rí wa bíi family ẹ, torí mo ready láti rán ẹ lọ sí school. Education yẹn wà very important gan. Kò sí nǹkan téèyàn ń ṣe téèyàn bá ní ìwé kan tó lọ sí school pẹ̀lú ẹ̀. Ah, no, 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 ó máa tayọ. No, ó máa stand out gan. Bọ̀ kì í ṣe bí irú eléyìí tó ń ṣe bí yìí o. Tó ti yẹ jọ, torí Ọlọ́run máa rán ẹ. Anything tó bá dẹ̀ fẹ́, máa ṣe fún ẹ.
Ṣé ẹ tàn mí ni?
Èèyàn dáadáa lọkọ mi. Ṣó wá rí gbogbo nǹkan tọkọ mi sọ yìí, gbogbo ẹ̀ pátápátá ló máa ṣe.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àmọ́ ó ní nǹkan tí wọn náà máa ṣe fún wa tí ò dẹ̀ le rárá.
Ẹ̀tọ́.
Ẹ fẹ́ kí n ṣe nǹkan fún yín?
Bẹ́ẹ̀.
Kí ni irú mi ni tí mo fẹ́ ṣe fún yín o?
Ó sì sórí ohun tó máa ṣe fún wa ó pọ̀, but obìnrin ni wọ́n sọ ẹnu ẹ̀, ó máa dùn lẹ́nu ẹ̀. Àbí ẹ sọ fún ẹ.
Ṣé orí sísí mi? Èmi àtọkọ mi ṣé wò wá àgbẹ̀ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
US láti wá.
Ẹ Maryland la ń gbé mẹ́.
Bẹ́ẹ̀ni.
Maryland.
So nǹkan tó wá ṣe ní Nàìjíríà gangan ni IVF. Ah, yes. So wá kí n ṣe pé IVF yẹn gangan ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. But I need èèyàn tó lè bá ọkọ mi
kan gbé oyún yẹn.
You understand? Yes, bí surrogate mom.
Ṣó sọ dáadáa bẹ́ẹ̀?
Àbí báwo ló ṣe kí n sọ bí kí wọ́n dé?
Ṣó sọ dáadáa?
Ah, kò yé mi sà.
Kọ́kọ́ insert ẹ̀ sí ẹ ní.
Kò yẹ. No, mo mọ̀ kó yẹ. Mo mọ̀ kó yẹ. Gbogbo àná kò sí bó ṣe lè wù kó rí, o máa understand dáadáa. Kò ní pa ẹ́ lára bó ṣe lè wù kó mọ. A kò máa gbé síbẹ̀ ní just for 9 months, ó ti tó.
Ká dẹ̀ gbà.
Wọ́n máa lè gbọ́mọ yẹn. My dear, àwọn tí ò tó ẹ, wọ́n nílé lẹ́kọ̀ọ́, wọ́n ní nìbàdàn, wọ́n ní everywhere. Mi máa kọ́lé kan fún ẹ. In fact, kò sí ibi tó fẹ́ sí tí mi ò ní ṣe. Kò kàn fún èmi àti baby mi, kò fún àwọn ọmọ ó ti tán, ó ti tán.
Ó mà lágbára o.
Lágbára gan.
Nǹkan tẹ́ ń sọ ni pé kémi bá yín gbé kílẹ̀ pé.
Pariwo, má pariwo, bá wa gbé oyún.
Mi ò pariwo, mò ń kí n bá yín gbé kí ni?
Oyún, oyún.
Kémi bá yín gbé oyún.
Bẹ́ẹ̀ni, kò ní ní ẹ lára.
Mi mà ríro eléyìí. Kémi bá yín gbé oyún àbí kí lẹ̀ ń sọ? Kémi bá yín gbé oyún. Ẹ rí mi bẹ́ẹ̀ dẹ̀ ní kí wọ́n bá yín gbé oyún pẹ̀lú ara mi yìí. Ẹ tiẹ̀ wá ríyàn kankan, ẹ wá ní kémi wá bá yín gbé oyún. Èmi tí èrò pé bẹ́ẹ̀ tẹ̀ ṣe pè mí síbí báyìí, bóyá iṣẹ́ lẹ fẹ́ gbé fún mi, pé bóyá àwọn company kan ní kí n wá jó fún wọn, kán lè fún mi ní owó gidi. Ẹ wá sọ fún kémi wá bá yín gbé oyún. Ẹ dẹ̀ jókòó síbí báyìí, pè mí wá kí n wá bá yín gbé oyún torí kò yé mi pẹ̀lú ara mi yìí. Ẹ mà gbà mí kẹ́ ẹ. Torí ọ̀rọ̀ tẹ̀tẹ̀ ń sọ, ọ̀rọ̀ òṣì lẹ́ ń sọ. Kémi bá yín gbé oyún torí ẹ̀ lẹ ṣe pè mí wá kémi bá yín gbé oyún. Ẹ rí mi ni? Ṣé ẹ rí mi bí mo ṣe rí ni? Ẹ wá ní kémi wá bá yín gbé oyún.
Èmi ti rí ẹ tẹ́lẹ̀, òun ni ò rí ẹ.
Kò dẹ̀ kọ́ yín lẹ́nu kí wá bá yín gbé oyún. Ọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀ òṣì lẹ́ ń sọ náà. Kémi bá yín gbé oyún. Láíláí jẹ́ yín, ọjọ́ tẹ bá ti sọ pé kí wá bá yín gbé oyún, ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín. Ẹ̀yin wèrè, yóò yẹ kí n da kíní ìgàn sí yín lára ni. Láíláí jẹ́ yín, ẹ má bá mi sọ mọ́. Láíláí jẹ́ yín mo sọ yẹn. Ẹ má bá mi sọ mọ́. Ẹ wo bí mo ṣe kémi wá bá yín gbé oyún. Oyún kò oyún ni. Ẹ̀yin wèrè.
Ọmọ tí jọ, ṣé mo lè bí ẹni ìbéèrè kan? Kí ló wọ́ wá sórí street? Àdúrà everybody tó bá jáde nílé àárọ̀ ni pé Ọlọ́run ò, bí mo ṣe ń jáde lọ, jẹ́ kí n padà aláàánú o. Ìwọ wá rí aláàánú yẹn lọ́fẹ̀ẹ́ lófò tó ń fẹ́ ṣoore bàǹtàbàǹtà báyẹn fún ẹ, o tó wá yarí kanlẹ̀, olóòṣe olóòfẹ́ àwọn pípín yẹn kan tó sọ wọ́n ló bú wọn.
Irú ọ̀rẹ́ wo náà fẹ́ ṣe fún mi?
Sọ̀rọ̀ orí oore wo náà fẹ́ ṣe fún mi? Oore bàtàbàtà òṣìwò ló ń sọ dẹ́ pariwo oore bàtàbàtà, oore bàtàbàtà. Ẹni tó bá fẹ́ ṣoore fúnyàn ní fúnyàn conditioner. Àwọn people yìí fún mi conditioner. Wọ́n fún mi condition kẹ́mi wọ́n máa gbóyún fún ìyàwó wọn àbí kí wọ́n máa ṣe? I don't understand.
Jọ, ṣé ìyẹn ni condition lọ́dọ̀ tiẹ̀? Ṣé o mọ iye àwọn èèyàn tó lóyún lẹ́gbẹ̀ẹ́ títí tó ń ríyàn gbà? Lẹ́tà zoom sí báyìí pé wá rí boyfriend kan tó fún ẹ lóyún, tó tàn ẹ́ pé òun máa gbà, tó oyún wá pé 6 months, tó mọ̀ pé òun lè ṣe mọ́, tó sá lọ, kí ló fẹ́ ṣe?
Wo, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ because ah, mo ṣì wà ní street now, mo ṣì make owó now. Báwo lèèyàn ṣe máa rírù mi báyìí tó wọ́n máa ní kí wọ́n máa ṣe, kí wọ́n máa gbóyún kan fún ìyàwó òun? Kò possible now, mi lè ṣe.
Ah, ok, body ló ń deceive ẹ. Ó mọ̀ pé age ò sí side ẹ mọ́. Ó mọ̀, ṣé o mọ ọdún tí mo ti ń ṣe manager yìí? Ṣé o mọ àwọn èèyàn tí mo ti lò gbó lórí street? Ṣé o mọ àwọn tí mo ti lò pálẹ́ pé wo wọ́n ti èlòmíì ti wà ní ọkọ̀ tó ti bímọ mẹ́ta sìn? Wọ́n máa ké crew ló máa ń lọ actor gbó. Gbogbo eléyìí tó ń ṣe gbọdọ̀ àwọn ọ̀rọ̀ ìgbà lọ lórí ẹ. The next 2 years sísè àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ léjeléje, wọ́n máa dé, wọ́n máa bench ẹ. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ 18, 19 years, wọ́n máa dé, wọ́n máa gbájú ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Gbogbo eléyìí tí mo sọ yìí, torí pé mo like ẹ ló yẹ kí n máa sọ àwọn nǹkan tí mo sọ yìí, torí pé mo máa ń pa owó wọlé orí ẹ̀, mo rẹ̀ ti máa ń rí cut jù. Mo á fún ẹ ní just 3 days láti tún rò. Tó bá mọ̀ pé ò wà ní ṣe, bóyá kí n fi lọ àwọn Debbie àti Shakira, mo dẹ̀ jẹ́rìí àwọn yẹn lọ́wọ́ kan.
Kí ló wá ní kí n try ẹ̀ wò nísìnyí? Àbí kí ló ń sọ báyìí?
Ẹ try ẹ, ìrànrọ́ ikú ni ìrànrọ́ ẹyẹ. Ṣùgbọ́n pé irú wọn sì máa tó bá ṣe, tó bá tí wọ́n bá ti bọ́ sínú owó, tó bá ti ṣoríire, èmi náà ṣoríire. Àbí ṣé tó bá ló lọ́wọ́ ní rántí mi ni?
Ìwọ náà mọ̀ pé kí ni yóò easy now. Kí èèyàn máa lọ máa gbóyún tí ó yé mi ní jáde mọ́ mi ní.
Má worry, 9 months ni, 9 months ni ó máa pín sí i.
Everybody APCB. Alajo Alajota.
Ṣé wà okay?
Wọ́n wà okay sẹ́yìn kọ́.
Àwọn náà wà okay.
Sísí mi, inú mi dùn pé o tètè yí ìpinnu ẹ padà ní kò mọ bá wa ṣe.
Ohun tí à ń bá ẹ sọ tó ń dàbí ẹni pé à ń bẹ̀ ẹ́, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún àwọn méjèèjì. Àbíjọ àwa méjèèjì bá ṣe jọ wáyé, àbá dá tó léèyàn, a lè bímọ fúnra wa. Èmi ò dẹ̀ lè ever stand there láyé kí n lè ṣẹ̀ṣẹ̀ lọ máa wá obìnrin kan níta tó máa bímọ fún mi. Òun náà dẹ̀ sọ pé òun ò lè ṣe, ìtorí ẹ̀ la ṣe ń bẹ̀ ẹ́ pé kò lè ṣe fún wa. So mo tún fẹ́ bí ẹ dáadáa lẹ́ẹ̀kan sí, ṣoṣù ọ̀ pé o ready láti ṣe fún wa?
Ah, sir, mo ti ready. Mo ti ready 100%.
Ah, no problem, baby. Ṣé wàá pé dókítà ń báyìí láti jẹ́ kán mọ̀?
Ìsìn tó ti ṣó ǹsìn, máa ní láti pe doctor, wọ́n máa lè book appointment ẹ̀. O ṣú ọ̀ṣà.
Àǹtí, mo ti ṣú ọ̀pá.
Wàá kàn send account number tiẹ̀ sí mi torí wọ́n transfer ₦1 million síbẹ̀.
Sir?
Ṣókèrè.
No, mi gbọ́ yín dáadáa ni.
I said ₦1 million.
₦1 million.
Yeah.
Ah, ọ̀dà mi jọ, ṣàánú, mo ti ready. Ẹ ṣé sà, mo dúpẹ́ lọ́wọ́ yín. 1 million, ẹ máa fún mi ₦1 million. Ah, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, òun ni màá ṣe fún yín. Tẹ́ bá fẹ́ méjì, ikùn mi yìí gbà.
Torí ₦1 million. Tó bá tún lóyún tán, màá tún ẹ lọ sí school.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó tún fẹ́ tí mi tún ní ṣe fún ẹ. A máa ṣe bó ṣe sọ yẹn lóòótọ́, máa ṣe everything fún ẹ,
A máa ṣe everything fún ẹ. Nǹkan tí wọ́n bá jà ti fẹ́ sórí, nǹkan táwa kò fẹ́ ni wípé kó protect ara ẹ̀, kó dẹ̀ protect ọmọ tó wà nínú ẹ̀ fún wa, ló bá tán.
Sà, ẹ sọ pé ẹ máa fún mi ₦1 million, ẹ tún máa rán mi lọ sí school. Ah, ẹ ṣé, mo dúpẹ́. Láti ìgbà tó ti bí mi lé ayé, mi ò rí ₦1 million rí.
Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, máa ṣe fún yín.
Ní ọ̀nà mi ní ọmọ tí owó ni mo wá lọ sórí street. Ogun kò lè ràn mí o, ẹ má wulẹ̀ sáré ká. Ogun kò lè ràn mí o, ẹ má wulẹ̀ sáré ká. Ogun kò lè ràn mọ́tálá, ẹ
Ó yá, ṣílẹ̀kùn.
Tó bá pẹ́ kó tó ṣílẹ̀kùn tó ní máa já, ó pa ẹ́ nìyẹn.
Ó yá, farabalẹ̀ wá ṣílẹ̀kùn yẹn ń sìn, fọwọ́ ara ẹ wá ṣí.
Etí ẹ̀ di àmì.
Tí bá jálẹ̀kùn yìí, mi ní take it easy o.
Aka five. One.
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Ṣé mo kọ́ tó lọ fi yọ ẹ? Ọlọ́run jẹ́ tó yẹ pé ìwọ ló wá ṣílẹ̀kùn fún wa. Torí ìbọn tó wà lọ́wọ́ mi ká ló wá ṣe ni. Máa fọ orí ẹ̀ dànù.
Ẹ mo dáràn.
Ìwọ̀n kan tó máa ṣe fún mi sìn, cooperate.
Ní ìlà tó bá lọ cooperate kó pa ẹ́ nìyẹn o, ó yí ẹ bẹ́ẹ̀.
Ọkùnrin wà nù ẹ̀ tó bá cooperate bí bọ́wọ́ ẹ ṣe sọ, wà lọ bímọ ẹ lọ́rùn rẹ̀ torí máa pa ẹ́ dànù. Now, ó ṣe deal pẹ̀lú àwọn èèyàn kan, wọ́n lè transfer ₦1 million. ₦1 million wá gbà.
Èyí ló tó ló ṣe wo ₦1 million sí mi. Àwọn ọmọ tí ná ₦50,000 nú ẹ̀.
Àlàyé ya ṣí fóònù ẹ̀, a máa lówó yẹn bẹ́ẹ̀, 950K na money, a máa lẹ́ bẹ́ẹ̀.
Ṣé o lè máa ṣọ́ọ̀tì? Ọ̀ṣun fún ẹ̀ kò.
Mú fóònù ẹ jáde.
Yọ fún ẹ jáde tí ẹ di.
Ó yá ṣí, a máa lo 950K yẹn bẹ́ẹ̀.
Báńkì àfẹ́ gbé.
Ó yá yá ṣí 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 ṣí.
Ní ṣọ́ọ̀tì náà.
Ah, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹnu wo ni mo fẹ́ fi sọ fáwọn èèyàn pé ó lè wá gbowó lọ́wọ́ mi? Ta ni mo fẹ́ sọ fún tán máa believe mi báyìí wọ lọ́hùn? Ah, ṣé tèmi ò ti wá bá mi báyìí?
Ṣé ẹ fẹ́ sọ pé ẹ̀rí miss call mi?
Bóyá network ní lọ́rọ̀ àríkọ́ kankan.
Bóyá network. Ok, tí network kò bá gbé calls dọ́dọ̀ yín, ṣé ẹ rí text message mi pé mo ti send account details síbẹ̀ ni?
Àrí yẹn náà o.
Kí lẹ mí bàìpẹ́ ẹ̀rí yẹn nù?
Wà tó bá gbẹ́ná ṣó gbé fè ni.
Mi gbọ́ kankan, etí mi ti di.
Wọ́n ti gé ẹ létí lọ ló ń sọ yẹn.
Yes.
Ó ti fẹ́ máa fi yé wa pé òun ò ṣọmọ ojú, pé ọmọ ọ̀rọ̀ ní jẹ́ ká gbé débẹ̀ tán.
Ẹ máa fẹnu sọ fún ẹ sórí owó yìí ò ní ẹni ṣe ẹnu ẹ, owó wa ni àti ti gbà lọ nìyẹn.
À ẹ tó bẹ́ẹ̀ má tẹ́ ya wèrè.
Baby, aláyé ti jẹ́, ayé ti jẹ́ mọ́lẹ̀, ṣóun wá ẹ̀mí ni ìwádìí fẹ́ máa ṣe kí ni máa tó sọ̀rọ̀.
Wà á tọ́kùnà. Bọ́lọ̀.
Àwọn ṣe ń dúró.
Ọ̀rẹ́ta.
Jẹ́ máa wọ ẹ̀yìn ẹ. Kọ̀yìn sí mi jẹ́ rí máa lọ. Ó fẹ́ máa ṣe bọ́ máa sùn.
Kí ló ṣe tó ń ké báyìí débi?
Ó dẹ̀ ń sunkún bíi bébì. Kí ló ṣe ẹ́?
Ìyá kọ́ ló jẹ mí.
Ìyá.
Mo bá àwọn kan ṣe díẹ̀ kan ni. Àwọn wá betray mi.
Deal? Deal wo nìyẹn?
Debbie, ibo ló fojú sí láti ìjọ yìí? Ẹ sórí àwọn kan wà pé tí ò yẹ ni pé nǹkan tó bá jọ òun la máa fi ń wéra wọn o. Tí mo ti ń bá yín sọ tó àwọn nǹkan kan wà tó yẹ pé kò dẹ̀ yé ẹ. Irú iṣẹ́ tí mi àtẹ́jọ́ ń ṣe, tó bá jọ ń fẹ́ra, business wa máa boom. Ó dàbí ọmọ ẹlẹ́kọ̀ọ́ tó lọ ń bá ọmọ oníbẹ̀rẹ̀ ṣe ọ̀rẹ́ ni. Kò síbi tọ́jọ́ ń lọ, àwọn méjèèjì òkúta wọn máa kó bára wọn. But irú ọmọ tó ń ta ọmọ oníbírẹ́dì tí àtàwọn ọmọ alákàrà àbọ̀ ọmọ onímọ̀ọ́mọ́, ẹni tó bá ra mọ́ínmọ́ín ó ti dandan kó máa ra búrẹ́dì. So business àwọn méjì wọ́n máa jọ help ara wọn. Ìwọ ní oníjó, èmi àgbà pimp, jẹ́ pé mo ní àwọn ballers lọ́wọ́ tó pọ̀ gan gidi. Jẹ́ kọ́kọ́ lè pé àwọn kan fẹ́ ṣeré ní weekend, àwọn kan wá àwọn tó máa jó létí pool, wọ́n máa fún ẹ ní àwọn connect gidi. Ẹ wà àkótá à ń sọ nìyẹn. Irú jápá àtijọ́ wà tàtijọ́ lẹ̀ ní irú business mo gbé fún ọmọ tí yẹn wọ́n mo kọ̀ fún ní business ₦1 million kókò fi yẹn dira mú. Ṣebí wọ́n ni mo bá gbé fún? Because ọmọ yẹn kì í ṣe pé mo àjọ wà bọ̀, mo mọ̀ fi dájú ẹ̀ ni pé torí kò gbà fún mi, ọmọ yẹn máa gbé business yẹn fún. Ọmọ yẹn ló kọ̀ jẹ sàrà business contract yẹn ₦1 million.
O fún contract?
Ẹ nà.
Contract kìíní?
Ẹ ṣì báwọn kan ló wá kàn náà wá surrogate carrier pé kókò bá wọn gbé oyún fún 9 months, wọ́n dẹ̀ máa fún ní ₦1 million for start. Tó bá ti ṣe successfully, kó wá sọ nǹkan tó fẹ́ nílé ayé ẹ̀ báyìí pé ilé ní àbí mọ́tò àbí kán gbé lọ sí abroad, wọ́n dẹ̀ máa fún ní allowance every month. Gbogbo ẹ̀ náà kà sílẹ̀ fún mi dẹ̀ pé kí n fi ṣe láàánú. Wá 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 wá, má yẹ kó má tó wá change mind ẹ̀. Ìyẹn business yẹn kéré lórí àwọn nǹkan tí mo ní lọ́wọ́. Offer sì pọ́nlẹ̀ tó ń bọ̀. December ló ti fẹ́ dé yìí, àwọn pàdé mi ń bọ̀, Qatar ó ń bọ̀ láti Nairobi. Táwọn yẹn bá ti dé, gbogbo any girls tó máa fẹ́ kó lọ sọ́dọ̀ wọn, ìwọ ni máa gbé contract yẹn fún. Àwọn yẹn dẹ̀ máa ń tẹ̀wó náírà ₦1 million lè gbà, àwọn yẹn dọ́là ni máa fi tẹ̀wó fún yàn. Tó bá dẹ̀ mọ̀ pé ó fẹ́ account, wọ́n lè béèrè wallet ẹ̀, máa tẹ̀ BTC sí ẹ̀.
Ó yẹ má kálá. Àwọn tó yẹ kó tó bá wá wà tí ẹ máa dá ni. Tó bá dẹ̀ ṣe ń gbà lọ wọn jọ percentage tèmi ó ṣe kókó.
Contract ₦1 million fọmọ tí.
Ṣoṣù wà lórí ẹ ni. Yẹn ti lọ, má wọrí, wàá rí mi, á máa rí mi. Nítorí pé ò gbà fún mi ló yẹ kó bá yẹn lọ, inú bí mi ni, ìbínú mo fi pọ́ ọmọ yẹn pé wá, wọ́n mo fẹ́ ṣe lóore. Bọ̀ nísìnyí tá àtijọ́ wà, má wọrí, ó ti lọ.
So owó tí mo wá ní kọ́ lọ gbà. Gbà tó kú kọ́ fún mi ṣe mi. Ọwọ́ ayọ̀bọ̀n tí mi ọ̀nà àwọn máa pa mí. Pípa àwọn ò ní fún mi.
Hey! God abeg o. God abeg o. Ó ṣe àdúrà nǹkan tó tó báyìí. Ó dá o. Hey! Ah.
Ó rí pálá ìdá èèyàn ni ẹ. Ó wá jókòó ń ké. Ẹ ìwọ ọ̀dàlẹ̀. Ṣé tí ò bá tiẹ̀ fẹ́ sọ fún Anita tó o ò lè sọ fún èmi?
Wetin be kí ọba tiẹ̀ sọ fún Anita? Kí ló dé tó o lè sọ fún wa pẹ̀lú àtakò síra wa? Kí ló dé tó o tiẹ̀ ní conscience, o ní human feelings pé àkọ́ tí mo fẹ́ ṣe yìí kò dáa rárá sáwọn ọ̀rẹ́ mi, kò tiẹ̀ ronú pìwàdà, kò ṣe é, kò ṣe kọ́ gidi. Sórí bó ṣe yọ̀bọ yẹn síta yẹn, ó yẹ kó kókè báyìí, kó lè yìn fún ẹ báyìí pa ọ́. Ẹ
Orí nǹkan tó ṣe sọ adúrú nǹkan báyìí ló ṣe, ó wá jókòó wá ń ké. Ṣé ẹkún ló yẹ wò ó? Nǹkan tó yẹ lọ yọ sí ẹ yẹn. O mọ̀ pé ẹni tó bá ti dalẹ̀, nǹkan tó máa ṣe fún náà nìyẹn. Mistake gan lọ ṣe, ó yẹ kó pa ẹ́ dànù ni. Can you imagine?
Doctor, so nǹkan tẹ́ sọ the last time náà lè tún sọ sí.
Bẹ́ẹ̀ni, mi ò lè figbá kan bọ̀kan nínú.
Baby, ṣé o ò gbọ́ nǹkan tó ń sọ ni?
Sùúrù fún jẹ́ kó sọ.
No, wọ́n ti sọ nǹkan tó fẹ́ sọ. So doctor, tí mo bá gbọ́ yín dáadáa, nǹkan tẹ́ ẹ explain fún mi sí ni pé 50-50 chance ni. Wàhálà dé. Ìtìtì dà kó bímọ in good form àbí kó bímọ deform. Abirùn bẹ́ẹ̀ mo gbé. Baby, baby, ṣé o gbọ́ nǹkan tó sọ ni?
Mo gbọ́, ìwọ ló jẹ́ kí n gbọ́ nǹkan kan mọ́.
Hey, doctor.
Ìwọ ló farabalẹ̀, ó jẹ́ gbọ́rọ̀ mọ́.
No, baby, no, nǹkan tó sọ, nǹkan tó sọ ń dùn mí lọ́kàn ni.
Farabalẹ̀ náà.
Ah, lẹ́nu gbogbo years tá a ti fi wá ọmọ, ká wá gbọ́n pé abirùn èmi àti ọkọ mi bí. Kò lè work. Kò lè work, baby.
Ṣé o ti sọ ohun tó fẹ́ ṣe sọ àfarabalẹ̀
Kò lè work, kò lè work, kò lè work.
Ìgbà tí èmi àti ń sọ̀rọ̀ lórí fóònù, lára àwọn nǹkan tẹ́ ẹ sọ ń sìn, ẹ ò sọ ń pa ẹ̀. So mo fẹ́ kẹ́ ẹ sọ dáadáa dáadáa fún mi, kí ló lè farú nǹkan báyìí, ẹ jọ̀ọ́?
Mr. Bode, ṣe ṣú ọkọ mọ yóò make attempt láti ṣẹ́ oyún yìí torí kó wà lára nǹkan tó lè fà á.
Èmi wà á lè sọ gbogbo tí wọ́n lè sọ bí ó ṣe fẹ́.
Ẹ wo dókítà, ẹ ní láti sọ nǹkan tí mi ṣàmọ̀ ni pé abirùn ni ọmọ yẹn fẹ́ bí. Kò sí wàhálà, baby, já máa lọ.
Ó jẹ́ kó tún sọ̀rọ̀.
Baby, jẹ́ ká máa lọ lé.
Ó ní pé ṣé kìí ṣe kó ti make attempt láti ṣe oyún?
Iye ọkọ mi Another abirùn lèèyàn fẹ́ bí. Wọ́n ní abirùn ló wà nínú ẹ̀. Ṣé òun báwọn dókítà ṣe máa ń ṣe ní? Ah, ẹ ṣe sà. Hey, bad luck. Mi ò mà rírun kan báyìí rí láyé mi. Baby, ìjọba mi ṣí mọ́tò.
Bad luck ibi tí báwọn kò yé mi, kí ni mo ṣe?
Baby, ṣí mọ́tò.
Kí ló ṣẹlẹ̀?
Wà á tiẹ̀ ní sùúrù fún mi wá.
Baby, baby, wọnú mọ́tò náà.
Bọ̀ wá tiẹ̀ ní sùúrù wá jẹ́ kí n sọ̀rọ̀.
Mi ò ní sùúrù kankan, bad luck lè wọnú mọ́tò, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Kí ló ní tó ń ṣe báyìí?
Kó lára mọ́tò. Lá lọ.
Kí ló?
Hello babe. Ọlọ́run á bá ẹ tọ́jú ọmọ ẹ.
Ah! Ọlọ́run bá mi tọ́jú ọmọ mi bíi ti báwọn, kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀? Kò yé mi, kí ni ẹ dá mi lóhùn, kí ni Ọlọ́run bá mi wò bíi ti báwo? Kí ni mo ṣe? Ah! Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Ah! Mo sọ̀rọ̀, kí ni mo ṣe? Kí ni mo ṣe jọ? Kí ni mo ṣe mi ìmọ̀?
Ọmọ Tọ́lá pẹ̀lẹ́. Ọmọ tí pẹ̀lẹ́ o. Abiyamọ tòótọ́.
Àkókò ṣe é ṣe mọ́. Àkókò ṣe é ṣe.
Ah! Ah! Ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ẹ jẹ́ wá. Ògo yìí, Olúwa yé ògo yìí. Ah! Má ṣe jẹ́ kó bàjẹ́, má ṣe jẹ́ kó dàrú, má ṣe jẹ́ kó dààmú Olúwa yé ògo yìí. Hallelujah náà, ọmọ ènìyàn, ológo tó dára ni ọmọ ènìyàn. Wọ́n jẹ́ kó yé wa pé kò sí bí burúkú ṣe lè wà níwájú ọmọ ènìyàn. Á Adùn ló máa gbẹ̀yìn ewúro, adùn ló máa gbẹ̀yìn ayé ẹ. Ṣùgbọ́n ìkìlọ̀ pàtàkì ni pé ẹnì kí ọmọ ènìyàn má ṣe ṣẹ́ oyún, nítorí tí ọmọ ènìyàn bá ṣẹ́ oyún, ikú ló wà níwájú ẹ̀. Kí ọmọ ènìyàn kó má ṣe ṣe kí ni, kó má ṣe ṣẹ́ oyún. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ọmọ ènìyàn, eléyìí tí a sọ fún yín, ẹ má ṣe ṣẹ́ oyún. Àlàáfíà. Má ṣe jẹ́ kó bàjẹ́ Olúwa yẹ ògo yìí.
Ṣé ẹni tí ò ní boyfriend ṣó máa ń lóyún ni? Kè àwọn people yìí ṣá, wọ́n mọ máa sọ̀sọ́kùsọ, wọ́n mọ máa sọ ọ̀kan tó lóun ní kó máa sọ. Wọ́n máa máa ríran nǹkan tí wọn ò rí. Oyún kọ́ oyún ni.
Ha, àṣé ìyá àdúrà yìí ríran lóòótọ́. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Mo dáràn. Mo ti wá di ọdẹ àfi àdá pakún, ikún sá lọ, àdá sọnù. Ah, ṣé tèmi ò ti wá gbé báyìí?
Ọmọtọ́lá pẹ̀lẹ́ o. Ọmọ tí pẹ̀lẹ́ o. Abiyamọ tòótọ́. Ìyá òbí pọ̀ lórí ọmọ o. Wọ́n ti pè mí lólóyún ẹyẹ. Ah, ọba òsì sọ dòdòdó ẹyẹ. Ọmọ aráyé wọn ò ṣe gbára lé o. Mo kékékékékéké o. Ní máa ṣe gbọ́dọ̀. Mi jẹ́ ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ló ń ká lójú mi nígboro ayé o. Mi jẹ́ ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ló ń ká.
Ẹ ká sọ. Ẹ wo, ẹ wo, kí lẹ fẹ́? Iyán ń bẹ, àmàlà ń bẹ, sẹ̀mó ń bẹ, fùfú ń bẹ, tinú ẹran ògúnfe gbogbo ẹ̀ lání. Ẹ wọlé, wọn tiẹ̀ dá yín lóhùn.
Pápá bí apá bí ní kẹgbà. Èmi ò lówó, kí ẹ̀kan má tọrọ owó lọ́wọ́ mi o, kí ló ṣẹlẹ̀?
Àtàgọ́ àràgọ́ làwọn gan bá kí o.
Mi ì tọrọ owó, ẹ jọ̀ọ́.
Kí lẹ wá fẹ́?
Mo wá ṣé wá ni.
Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ wá ṣẹ́ wá. Ṣé ẹ mọ̀ tó tà ń ṣe bíbà ìṣá?
Kó jẹ́ kí n gbálẹ̀, kó jẹ́ kí n fabọ́, kó jẹ́ kí ẹ rán mi lọ sọ́jà, kó jẹ́ kí n tọ́ ewédú, kò sí nǹkan tí mi lè ṣe.
Ẹ̀yin àti ta ni?
Bẹ́ẹ̀ ṣe wà yìí náà.
Àbó òrí alákòóbá.
Alákòóbá ni.
Nígbà mọ́ bá wá mú yín lọ́la, àwọn àmọ́ wálé ìyá gbẹ̀bí kí.
A sì mọ̀ dáwó fún owó aṣọ. Alẹ́ lè ṣiṣẹ́ ń bí, kí ló ṣẹlẹ̀?
Ẹ lè ṣe iṣẹ́ ń bí. Ó yá, ẹ mọ̀ lọ báyìí.
À ń gbọ́ lóyún o.
Alágbára ní jẹun oríta.
Alágbára gidi, ẹ lè bí sì lè ṣiṣẹ́ o.
Máa ṣe.
Alẹ́ lè ṣiṣẹ́, kí ló ṣẹlẹ̀ gan?
A ní ẹ máa lọ, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, kí lẹ̀yin ń ṣe látàárọ̀? Ńgbà bá fi 20 ọdún tẹ́ fi já ata, ńgbò ní àjá sí lílọ.
Àwọn náà là ń já lọ́wọ́ mà.
À ń já lọ́wọ́ náà ní àlejò.
Àlejò dé.
Ẹ̀yin ta wá ní ọ béèrè.
Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ ṣiṣẹ́ ni.
Alẹ́ lè ṣiṣẹ́ bí ẹ.
Àbí ẹ sì tẹ́lẹ̀.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ní sàn kí n ti yín. Sẹ́yìn lẹ bá ní ilé iṣẹ́ mi, àbẹ́yìn lẹ tí máa bá mi gbòsìṣẹ́ tẹ́lẹ̀. Ẹ tẹ wá sàyà sẹ̀bìtì sẹ̀bìtì tẹ́ ń dá sí ní tí ọkàn yín.
Ìyá wa àwọn ò pé.
Ẹ ṣe, ẹ ṣe, ẹjọ́ yín kúkú kọ́, òkú yín ọmọ iye wọn ń ragọ̀. Ńgbà tẹ́ bá ti dé láàárọ̀, tẹ́ ẹ bá ti jẹun, tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ mọ̀, ẹjọ́ òsì lẹ́mọ̀ rò bí tí wọ́n bá ní ẹ ṣe. Sẹ́yìn ẹ̀rí pé bó ṣe wà yìí, eléyìí yìí, ó níròrí onílàákàyè lè wáṣẹ́ wá. Ńgbà ọmọ pé kò sẹ́ni tó ń dojú kọ adáradó òsì. Ìyá mi, ẹrú Ọlọ́run, torí ńlẹ̀ wà ní aboyún mọjọ́ kò mọ oṣù ìbáyìí. Sọ ò sì rò pé o lè ṣiṣẹ́ báyìí?
Ah, màá ṣe. Gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe, màá ṣe.
Ó sì dán ọ lójú.
Nígbà wí lẹ́nu pé kò ní bíbọ̀.
Ẹ ẹ ẹ ẹ kí n pariwo báyìí kí n ti yín. Ẹ̀yìn bí mo ṣe ń sọ ọ lọ sórí lọ́dọ̀ tèmi, ẹni tí ó bá lè ṣiṣẹ́ kò lè gbowó, kò sì lè jẹun. Ọwọ́ tó bá ṣe iṣẹ́ ní ọ̀jẹ̀ tí ó gbowó. Ẹ̀yìn wá dákun o, ṣé kìí ṣe pé a ní ọbẹ̀ sùn yán lẹ́ná tó pè ọ́ rè ọ́ o?
Màá ṣe gbogbo, kò ní rè mí, màá ṣe máa.
Bàbá sì di pé ọjọ́ lùbọ́ ó lè jọ tí ò ní. Mo sọ̀rọ̀ ṣe dákun, kí lọ́ọ́ lóhùn. Èmi ọ̀sáfẹ́ wàhálà tó ti yọ, èmi náà ṣe ni pé ojú ní rójú ṣàánú ni, torí nísìnyí tó bá mú kírù rí ọ wá sẹ́wá, ọ̀fẹ́ jẹ kọ̀tọ́ ni, o sì fẹ́ wùwà tí ọ̀dà aláwùjọ lè wá sẹ́wá. Ẹ má jẹ́ ṣépè fún yín o, torí tọ́lẹ́yẹ wọ́n lè jìdí alámọ̀là tó bẹ̀rẹ̀ tí má lè pè ní ìsìn, wọ́n lọ́rọ̀ mọ́, wọ́n lọ sí bẹ̀rẹ̀ sẹ́yìn ẹ̀yìn lẹ̀ má mi gbọmọ sẹ́ ẹ̀yìn máa tẹ̀lé ń bọ̀ kí n mọ bí táyé àpàtmẹ́ǹtì tá a bá fi ọ́ há.
Máa tẹ̀lé ń bọ̀.
Ẹ má lọ jàre.
Bó ṣe bí abọ́ fífọ̀, àá wà bí kan fi ọ́ há.
Òrìwọ̀ ìgbà títẹ́ tí fọwọ́ dá
Ẹ bí ṣe bó ṣe ń ṣe bẹ́ẹ̀ kó
ọmọ yóò ṣe yá tọ́rọ́ bóyá kọ̀rẹ́ ni gbóyún lọ́wọ́ rẹ̀ bá
Orí ògbóyún ni olòsì ó ra nu.
Nígbà pé wọ́n mọ owó wọn mẹ́sẹ̀ ó lè jí owó ìyá wa o, ó sì lè jẹ́ ẹranko lọ lé.
Ẹ, wọ́n mọ̀ ṣe
Ah ah. Ìyá Tinúkẹ́, kílé tó ń tomi lójú bíi egbére?
Ṣebí wọn ló ń bá sọ̀rọ̀, wọn ní kílé tó ń ké.
Ṣé rí ìyá kiri bó ṣe máa ń bú mi every time ni? Tí bá gbélé mi mọ́ ṣe, tí bá ṣe tọ̀hún mi mọ́ ṣe, ó máa máa bú mi. Kò sí nǹkan tí mo ṣe tó tẹ́ lọ́rùn. Ṣé mi nìkan ni mo wà bí ni? Kí ló dé? Kí ni mo ṣe tó tó yẹn tó dẹ̀ wá dájú lé mi? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ gidi kan mo ti ẹ̀rọ pọ̀ sọ ẹ́ bó òun ò ṣe ní bú ọ, ọ̀lẹ ní ọ̀lẹ àfàjò ní ọ, ọmọ mú ọwọ́ ọmọ fi ṣeṣẹ́ tiẹ́ tiẹ́ báyìí. Wo ibi èsè sáré sí òun o sọgbọ́n iléeṣẹ́ ni bí ẹ́ iléeṣẹ́ ni bí sórí bó ṣe lóyún yìí tó sì fẹ́ wọ́n sọ̀rọ̀ sí ọ, ọyẹ ọlọ tí Johnson lọ́ọ̀ ni ó sì mú gbọ́ abá rẹ̀ tààràtààrà. Àwọn yóò wo kọ̀ǹdíṣàn rẹ̀, wọ́n bùn ọ lówó. Sẹ́ni ẹlẹ́ni tó fowó dálé sẹ́lẹ̀ yóò jọba tó ń jẹ́ yóò jọ sòun lórí ibú ọkọ̀dùn ro làgbẹ̀dẹ̀ ń kọ́kọ́tà ọ̀rọ̀rùn níwọ náà dálé sẹ́lẹ̀ wá ní wọ́n ń bú ọ. Wò ó, ọjọ́ mọ̀jẹ́ jìdí ọba ń bí ọmọ pọ́nmọ ọ̀ràn yàn ni bóyá òní níṣẹ́ rẹ̀ dópin bí àjò kan ń tomi lójú bí egbére.
Kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Yóò ń sunkún tó yẹ ká rẹ̀ lẹ́kún pé má sunkún mọ́ o, kí ló dé o, ká bá a dá sí nǹkan tó ń ṣe é, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ibà.
Ìyá ọkọ mi, mo ṣe báyìí, ẹ ní bínú ni ẹ bẹ́ẹ̀ mọ̀ pé orí tèmi òkùnkùn pé bóyá ká ẹ gbé báàfù wájú ẹ̀yin méjèèjì tọrọ rẹ̀ kún ò bá èmi, ẹ̀yin lẹ́mọ ẹkún tán bá yín ẹjọ́ jòkó ẹ bí bá ti ń lọ kọ́ tẹ̀lé iṣẹ́ bọ́ lọ́wọ́ yín ìjẹ́dópinnu. Èmi ọ̀rọ̀ yín sẹ́ o, tó bá wù yẹn gbájúmọ́ sẹ́ ó bá yẹn mọ́ tómi lójú à ń ṣe dáadáa kí ẹ mọ̀ lọ́ mọ́ gba báárà.
Ẹ tí ò tí kú ò tí mọ orúkú tí ó pa o. Ẹ wò ó, má dá lóhùn, filẹ̀, òun náà má sunkún mọ́. Ẹ kí ló dé? Torí gbogbo wa tá à ń ṣiṣẹ́ ń bíbà kó ṣe bí wọ́n pọ̀ wù wá, ń kálukú gba kámú ni àgbà kádàrá ni. Má sunkún mọ́ nítorí Ọlọ́run. Ẹ wo ọlá tọmọ tó wà nínú ẹ o. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, á dá lágbára Ọlọ́run.
Ọmọ aráyé wọn ṣe gbára lé o. Mo ké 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 o.
Ah, kí ló ṣẹlẹ̀? Ìwọ òtítọ́ ewédú tán látàárọ̀. Táwọn kọ́símà ti ń jókòó tá la fẹ́ ṣe ewédú, kí ló mú ẹ tó ti yàn tán látàárọ̀?
Iṣẹ́ àríkò náà ni mò ń ṣe látàárọ̀, mi ìjókòó ẹ̀dẹ̀ mọ́rúkọ tí mo wà.
Ipò àbí kí ló pé? Dúró náà, ṣe yọ̀kan ló kó bẹ́ẹ̀ ni? Ó ń rèé o. Mo bá sọ fún yín pé kẹ́ ẹ dúró, kẹ́ ẹ dúró, ẹ̀ ní gbọ́, ẹ mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yà. Èèyàn kan ló ní kó ga tán kó ṣe báyìí. Ipò òṣìwọ́ ló wà? Torí tí bá tún gbọ́ lẹ́nu ẹ, tó bá tún sọ fún mi pé wà nínú ipò kan, wà á ní nǹkan tó máa rí yẹn. Kí ló ń ṣe é ganan? Olóyún ẹ̀jẹ̀, olóyún ẹ̀sìn, olóyún ìyà. Ìwọ nìkan ló máa gbọ́ kọ́kọ́ lóyún ni. Wọ́n ní kí lọ gbé wédú wá sí, mo sọ fún wọn pé ó ti yẹn wédú tán, kí n débi kí n gbé wédú, kí n lọ gbé fún wọn kán ṣe é. Àwọn kọ́símà ti dúró, wọ́n sọ fún mi pé kí wọn kọ̀ǹdíṣọ̀ tó wà. Ṣé òkú ọ̀gbẹ̀rẹ̀ ni? Èmi mo kó bẹ́ẹ̀ ni. Wọ́n wédú fún mi jàre, idiot. Bá ń bu ewédú, bu ewédú fún mi, inú tiẹ̀ ń bí mi mo ṣe ń wò ó. Wọ́n á ní kó wo kọ̀ǹdíṣọ̀ tó ń wà, ta ló kó bẹ́ẹ̀, ta ló rán ẹ ń ṣẹ́? Bẹ́ẹ̀ mi bu ewédú. Ṣé títí tí ń dùn ẹ̀ mọ́ta rẹ̀? Wọ́n ní kó bu ewédú fún mi. Ọmọ dáràn, ẹ gbà mí. Bu ewédú, ewédú, ewédú. Wọ́n lọ́hùn. Bá mi gbé ewédú jàre, ó ń ranù àkóṣìbérò láàárọ̀ kùtùkùtù táwọn kọ́símà ti dúró náà ti fẹ́ jẹ ewédú. Tí mo sọ fún wọn pé wọ́n ń gbé ewédú bọ̀ káyọ̀tì wàá ṣe ó wá sọ fún mi kọ́ wo kọ̀ǹdíṣọ̀ tó wà. Tó máa fi kúrò ń bí, má jẹ́ ń gbọ́ lẹ́nu ẹ̀ mọ́ pé kọ̀ǹdíṣọ̀ onídàá fún kọ̀ǹdíṣọ̀. Ó ń rìn ìyá olóyún ẹyẹ, olóyún ẹ̀sìn. Ah, o tún náwó sí mi ni. Tí bá fún ẹ níjàmbá ewédú, wo ẹsẹ̀ ní màá ti nà ẹ́. Ó ń ranù ẹ bó ṣe ń wò. Mọ pò tí wèrè wà téèyàn kan ò sí rí. Wọ́n á sọ fún mi pé nǹkan tí ewédú.
Nígbà tí mo wà ní street, ṣé wọ́n yìí lè súnmọ́ mi? Tí ó tẹ̀ lè bá mi sọ̀rọ̀? Gbèlè tàǹtà máa wá ní bíbá máa bá mi sọ̀rọ̀ anyhow. Ó ga, ó lágbára o. Ah, Ọlọ́run ṣàánú mi o. Kò ṣẹjọ́ ẹ̀ rárá rárá rárá.
Ah, ọmọ ni màá sọ fún wọn pé òun ewédú o. Ewédú wo máa Kú ó jábẹ̀ ewédú fún ẹ. Ó yá, ẹsẹ̀ ni màá ti nà ọmọ pẹ́sẹ̀ náà ti ní olóyún. Ẹ ewédú fún mi. Ó ra àánú olóyún ẹyẹ.
Ṣe gbára lé o.
Oríṣiríṣi. Ẹ̀hẹ́n, èmi mọ̀, mo mọ̀ pé àtàjẹ́ ni ọ́, mo mọ̀ pé àtàjẹ́ ó ń gbèsè ni ọ́. Wọ́n wí bẹ́ẹ̀, mo ní rọ́ ni. Ṣé ọbẹ̀ ni wọ́n ń sè lójú ara rẹ̀ yìí? Ẹ́ wọ́n sọ fún ọgbà tó wà gbaṣẹ́ lọ́dọ̀ mi, mo ní sọ lápàṣẹ. Ọwọ́ ẹgbẹ́ ọjọ́ tó ní ìṣẹ́wọ́ sapá kan dábí orogún ẹlẹ́ran. Èyí kó o sọ ọbẹ̀ kalẹ̀. Ọbẹ̀ tí mo ti pè ló rẹ̀, tí mo ti sè tó ti jiná fúnra mi lẹ́sùn pé kó o yẹ iyọ̀ ọbẹ̀ wò, kó o sọ kalẹ̀ ọbẹ̀ tán kọ́sítọ́mà mi è jẹun. Ọwọ́ sapá kan dé olóró olórí burúkú síbi látẹ̀ẹ̀kan àbí?
A ti wà kọsẹ̀jáyé rẹ̀ láfi ní ẹmọ́ gbàǹjo ni a ti mọ̀ kẹ́ yọ́ yọ̀ lẹ̀ ẹ wò í mọ́ kára rẹ̀ lónìí.
Wọ́n sọ fún mi, mo ní rọ́ ni.
Ṣé yọ kan báyìí ṣe?
Sọ wá fẹ́ gbọ́, ò ní lè dúró lọ́dọ̀ mi. Sọ ti gbọ́, ò ní lè dúró lọ́dọ̀ tèmi.
Ìyàwó ẹ̀mọ́dá ló irọ́ ló wá pa fún yín, ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ látàárọ̀, irọ́ ló wá pa.
Kí ló mú ọ? Dákùnrin, kí ló mú wájú gbádágí bíi kọ́bọ̀ǹgò? Ẹ́ tó dúró bí ìgbàsẹ̀ pọ́ọ̀tì. Sẹ́mi mo kọ́ bá yín ni. Bóyá tí wọ́n bá ń ṣiṣẹ́ kó wọ́n máa gbowó. Torí mi ò mọ wàhálà tiẹ̀. Ìmọ̀ wàhálà rẹ̀ ńgbà téèyàn dúró bíi látàárọ̀. Ẹran táwọn kọ́sọ́mọ̀ ó fi jẹun. Ẹjọ́ yín sì kọ̀.
Ẹ wò bí tẹ mọ́ sẹ́nu bó ti síwájú bí ọkọ̀ tí wọ́n fi ń kọ́ èédú látọ̀nà òkè òkun. Bó tẹ mọ́ sẹ́nu tá a bá ti gbẹ́nu lé báyìí kò fẹ́ wí bí kò lù wá.
Ìkàlẹ̀ yín náà.
Ó fẹ́ lè nà wá.
Àní káwá lẹ́yìn náà tó yẹ kẹ́ ẹ ti sọ fún mi.
Ó dàbí pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ lọ.
Ọ̀rọ̀ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ kọ́ ọ. Ẹni bá ń ṣe wọ́wọ́ tí mò ń ṣe, ó níye tí mi kó jọ. Ẹyọ́ mọ̀ pé ń hùn owó lẹ́yìn ẹ̀kẹ́. Ò ní lè dúró. Sọ ti yọ, ò ní lè dúró. Ò ní lè dúró. N ò rí yín dálé iṣẹ́ mi lẹ̀.
Ẹ rọra ìyá wa.
Ò ní lè dúró ní ọ̀dọ̀ tèmi, sọ ti yí ọ.
Ẹ rọra jẹ.
Ò ní lè dúró. Máa lọ. Mo ní ọmọ lọ sí ọ́fíìsì orin mẹ́ja ni. Èmi ò fẹ́ sọ̀rọ̀ torí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni mo ní ọmọ lọ. Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Bí wọ́n lọ sí bàbá rẹ̀ ló dá mi lókòwò. Àbí ìràn ìyá rẹ̀ ló gba ṣọ́ọ̀bù fún mi.
Àbí ìyàwó rí ẹ kí ẹ tọrọ alẹ́ bí.
Àbí?
Kí ọmọ lọ sórí ibi rẹ.
Máa lọ.
Ẹ ó ní wàhálà.
Kí ni ti yí? Ó ti lóun àjọsìn ìyàwó ẹ dárí.
Kò sì ní yọ. Ká dáa fún ọ fún tóbi, ó yá tẹ̀lé. Sórí púpọ̀ ti ẹ̀gbẹ́nu sọ̀rọ̀. Pọ̀ ti ẹ̀dá sí ti ọkọ̀. Tẹ́jọ yọ lórí ibú méjì, ó yá tẹ̀lé. Tẹ̀lé. Sórí bó ṣe wò mí. Èmi ẹ̀wọ́ àjọ ògùn olóògùn mọ́ ògùn o. Nítọ̀dọ̀ tèmi, lọ́dọ̀ mi, ògùn aláàrú èsì ìgbẹ́ gbà 500 rè owó àfèdè rẹ tó ṣe. Gbà lọ́wọ́ mi.
Ó ní ọgbà.
Ọmọ tó sunkún gbọ́, asunkún gbadé mo máa ń gbọ́ ìwọ la sunkún gbowó báyìí.
Àbí?
Máa lọ. Gbà lọ́wọ́ mi. Owó iṣẹ́ rẹ tó ṣe nu. Ọ̀ya.
Dáríjì, ó ti lóun àjẹ́ǹjì, ó máa chẹ́ǹjì.
Kò ní yí ọ. Fúnpọ̀ ti ẹ̀dá sí ti ọkọ̀ òun. Mo bá yàn sọ̀rọ̀. Ọwọ́ ń sọ wípé ìyá wa, ọwọ́ ìlànà bí ajá mi lọ́pàá, ọ̀ya tẹ̀lé. Mo ní ọ̀tẹ̀lé. Àbí ká ọ̀ya. Mo ní kí ló ṣẹlẹ̀ gan, ṣé wọ́n ti sọ?
Bí kò fẹ́ sọ̀rọ̀ ni o. Ṣé àwọn méjèèjì wọ́n ṣe wọ́n dà kó wọ́n mọra wọn rí? Plan work ni wọ́n dẹ̀ tún jalè. Wọ́n jalè.
Wọ́n ń jalè.
Wọ́n jalè.
Ògùn lábẹ̀dẹ̀ ni olórí
Olè olè làwọn méjèèjì.
Àwọn kinní méjèèjì yìí wọ́n ń jí mi ní nǹkan.
Bẹ́ẹ̀ ni ìyá wa. Wọ́n máa jí ẹran yín báyìí, wọ́n á jù sí ọmú, wọ́n á tún jí owó sí.
Kò wá ní yẹ̀yìn méjèèjì.
Òun ni ò ní yẹ.
Kò lè dáa fún yín.
Òun ni ìyá wa.
Ẹ tiẹ̀ mọ̀ wípé ọmọbìnrin yìí, àwọn méjèèjì wọ́n ń jí mi lówó, wọ́n ń kọ̀ọ̀kan mi lọlé.
Òun ló ní mọ́tò
Tẹ́ẹ̀sì mọ̀ mi.
Ẹ wò ó.
Tẹ́ẹ̀sì mọ̀ mi, ṣé ẹ rí ẹ̀yin méjèèjì? Fúnpẹ́ tí ẹ mọ̀ wípé wọ́n ń jí mi ní nǹkan. Tẹ́ ẹ̀ sọ fún mi, owó sẹ́yìn láìkí.
Òun náà forí
Ọ̀yá sọ́rí ìgbà tí má mú ọ̀rọ̀ tí má fọ yín lórí. Mo ní ẹ máa lọ sí ọ́fíìsì mẹ́ja ni. Torí tọ́ba yá ní ìsìn wọn lò tó bẹ̀rẹ̀.
Àbí
Ẹ lórí olórí burúkú wèrè.
Ó tún padà
O sì ń wá wàhálà o. Ìwọ ọmọbìnrin ọ̀wá ọ̀yá ọ̀yá ọ̀yá.
Àbọ̀mọ yín ló fún
Àwọn ń gbèsè gbogbo àwọn asọ́nidèrò ẹ̀yìn ẹ̀ lẹ́sọ̀ mi.
Wọ́n fẹ́ balẹ̀ sẹ́jọ́.
Ṣe rí ẹ̀yìn kèé yẹ bèbí kò lè yẹ yín.
Òun ni ìyá wa.
Kèé yẹ bèbí kò ní yẹ yín.
Òun ló ní mọ́ sọ.
Ẹ mọ̀ pé obìnrin ń ẹ mọ̀ pé ọmọ àwọn méjèèjì ń ẹ mọ̀ pé wọ́n ń jí mi lówó.
Òun ni òun.
Ẹ mọ̀ pé wọ́n ń jí mi ní nǹkan.
Òun ló ti ẹ̀kú rẹ̀ bí wọn. Nígbà tí sọ fún mi, ó tún ní mọ́ sọ fún mi.
Ẹ̀yin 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 ọ̀dà.
Àmọ́ lórí ibú ni ọ́.
Ní kí ni?
Kí ló dé tó parọ́ mọ́ ọmọbìnrin mo ló ti rí tó ti jalè?
Mo róòbù wọn ni, mo róòbù wọn ni. Iṣẹ́ lè
O ti fi róbì rẹ kó bá mi báyìí. Wo tíyàwó tó wọ tèmi bá fi lè yingi, sàǹkó tíyàwó aláyọ̀ owó wa ní ọ̀lọ́ sí. Ìbọn fa wèrè ọmọ kẹ́hìn ẹ̀ fọwọ́ sí ẹ o. Torí mi mọ́ bí tó ti rọ́mọlọ́mọ títí ń jalè.
Àwọn ọlọmọ bó ṣe débi àsì ti lé lọ, kí ló tún wá fẹ́?
Mi mọ̀.
Tiẹ̀ ló ta o.
Lójú mi nígboro ayé o, wọ́n mi jẹ́ yọ̀rọ̀yọ̀rọ̀ ló ń kàn lójú ọmọ tí. Eré bẹ́ẹ̀ dolẹ̀ ó dọ̀lẹ́ o. Nàrẹ́rẹ́ gbá mi o, nínú èyí mo kó sí o. Òjò tó pàjẹ́ lóru o, mọ̀lẹ́lẹ́ kò ní wẹ́. Òjò tó pàjẹ́ lóru o, mọ̀lẹ́lẹ́ tá ló máa rọ̀ fún o.
Ọmọ tí ọ̀rẹ́ mi.
Kí wá ló dé? Kí ló ṣe é tó wá rí báyìí? Ẹ ọmọ tí.
Pẹ̀lẹ́, kí ló ṣe nínú òrùn? Kí ló ń wá kiri? Ah, oh, you know what? Dúró, ní sùúrù, calm down. Mo ti ń try àti reach ẹ tẹ́lẹ̀, ṣé o máa fún mi ní new number àbí nǹkan?
Ó rí pé ó ń ké.
Dúró, dúró, mò ń bọ̀.
Pẹ́ gbà kó lọ.
Irọ́, mo ti fẹ́. Ọ̀rẹ́ mi, wo, bá mi fi account number sí bíbá, jẹ́ kí n fún baby mi ní nǹkan ṣùgbọ́n.
Ọmọ tí.
Kí ló dé? Mo fẹ́ fún baby ní nǹkan ní ó ti pẹ́ tí mo ti rí ẹ.
Kò fún ẹ ní, fi sílẹ̀. Tí ò bá fún ẹ, kí wá ló dé? Wà á dẹ̀ filẹ̀.
Ọmọ tí.
Tí ò bá fún ẹ, ó rí pé yà ń jẹ ni.
Kí ló dé tó ń sọ̀rọ̀ bọ̀rọ̀ tó ń sọ gan ti pọ̀ jù, máa tó kó máa Ó yá, já máa lọ.
gan ti sí ṣe ló ti dàbí ẹni One year ago ló ti.
Ọ̀rẹ́ mi, mo máa pè é fúnra mi ṣùgbọ́n mo máa ṣáàdúgbò ìlú òǹgbẹ, mo ní kò já lọ.
Fún wa ní phone number, account number nǹkan.
Já lọ.
Ká dá àṣẹ lówó mà ní.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Dúró, dúró, jẹ́ ká dúró gbé ẹ. A lè ya gbé.
Mo máa pè ọ̀rẹ́ mi.
Dúró ká gbé ẹ.
Ayé mi o, ọmọ tí.
Ọmọ tí.
Ọmọ Tọ́lá pẹ̀lẹ́ o. Ọmọ tí pẹ̀lẹ́ o. Abiyamọ tòótọ́. Ìyá òbí pọ̀ lórí ọmọ. Wọ́n ti pè mí lólórí ẹyẹ. Ọba ò sì sọ dòdòdó ẹyẹ. Ọmọ aráyé kò ṣe gbára lé o. Mo ké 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 o. Jẹ́ ṣọ́rọ́ṣọ́rọ́ lójú mi nígboro ayé o. Wọ́n fi jẹ́ yọ̀rọ̀yọ̀rọ̀ ló ń kàn lójú ọmọ tí. Eré bẹ́ẹ̀ dolẹ̀ ó dọ̀lẹ́ o. Nínú èyí mo kó sí o. Òjò tó pàjẹ́ mọ́lẹ́lẹ́ kò ní wẹ́. Òjò tó pàjẹ́ lọ́rùn mọ́lẹ́lẹ́ tá ló máa rọ̀ fún o.
Ẹni tó gbégbá orókè nínú ìdíje dancing competition Ó ní Ẹniìtàn Ọmọ́tọ́lá tí gbogbo ayé mọ̀ sí Smart Boy.
Ẹ fún látẹ̀wọ́. Yeah. Mummy Ẹniìtàn, ẹ máa bọ̀ wá.
Oh, thank you.
Mummy Ẹniìtàn.
Sir.
Ẹ kú oríire náà.
Ẹ ṣé sir.
Ẹniìtàn, kú oríire. Iléèwé wa fi ẹ̀bùn ₦1 million ta Ẹniìtàn lọ́rẹ fún àṣeyọrí tó ṣe gẹ́gẹ́ bí ìgbà orókè tó gbé láàárín àwọn ẹgbẹ́ fún ti dancing competition. Ẹ kú oríire náà.
₦1 million. Oh.
Ẹ fún látẹ̀wọ́.
Hello dear. Hello babe. Oh, Tọ́lá kọ́ ni. Tọ́lá àtọmọ ẹ̀kọ́ ni.
Tọ́lá lélẹ̀ àbí ojú.
Wọ ọmọ tó gbé dání ẹ, wọ ọmọ tó gbé dání ẹ, ọmọ yẹn ń gbà wọ́ọ̀dù lọ́wọ́. Ọmọ yẹn ń gbà wọ́ọ̀dù lọ́wọ́, ó dẹ̀ di ọmọ yẹn mú. Pẹ̀lú position tó ń wo àwọn méjèèjì yẹn, ó dàbẹ̀ ni pé ọmọ yẹn fẹ́ dàbí pé ọmọ ẹ̀ ni.
Ó dàbí pé kọ́ ọ ọmọ ẹ̀ lọ́mọ ẹ̀ because ọmọ yìí ju ẹ̀ wò náà, wọ́n ọmọ yìí ju ẹ̀.
Ọmọ yẹn jọ mí.
You know.
Ọmọ yẹn jọ mí àbí? Nítumọ̀ pé sọmọ yẹn ni.
Bíbí ìwọ náà ò dẹ̀ wò náà, wò ojú mi ò tàn mí jẹ, ọmọ yìí ju ẹ̀, ìwọ ló bí ọmọ ẹ̀.
Ohun tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé ọmọ ọjọ́ sí tá a rò pé ó máa bí ní dìdìrìn tán ní pé ọmọ yẹn ò ní wà òkè, sọmọ yẹn ló ti bí.
Ọmọ yẹn ní kò sí ọmọ yìí.
Mo ti ṣe mistake.
Kò ṣe.
Mo ti ṣe mistake láyé mi. Mo ti ṣe mistake. Mo ti padà ṣe mistake o.
Bíbí, mistake wo ló dẹ̀ ń pariwo pé o ṣe mistake wo? Kò sí nǹkan tá a máa ṣe o, a máa gba ọmọ yìí ni, a dẹ̀ máa gbà á ni.
Kò easy bẹ́ẹ̀ yẹn. Kí ló tó máa ń take ọ̀rọ̀ báyìí, babe? Kí ló tó ń take ọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe easy bẹ́ẹ̀? Ọmọ tá a bá náà tá a sọ wípé ọmọ ẹ̀ ò lè wà òkè tá a fi.
Kò má tà, kò má tà, òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọmọ, ọmọ wa lọmọ yìí náà.
Máa gbọ́, máa gbọ́.
A máa gbà á ní o.
A ní láti calm down, ká ronú ọ̀nà tá a lè fi get ọmọ ẹ̀ padà. Farabalẹ̀, kì í ṣàríwó. Ah, ah. Ọlọ́run dẹ̀ gbọ̀nà mí jù mí lọ ṣá. Ẹ má bínú sá, mo dẹ̀ appreciate yín bí ẹ ṣe ọ̀nà mi tó. Yeah. Ẹ jọ, ẹ fún ọmọ kan ní award ní ẹnu ọjọ́ mẹ́ta ní school yìí bí. Ìyá ẹ̀ ni mo fẹ́ rí, ìyá ọmọ ẹ̀. Torí tọmọ bá ń ṣe dáadáa, ẹ jẹ́ ká wádìí àwọn òbí ẹ̀ wò.
Yeah. I'm so happy. Nǹkan tí mi fi dùn ni pé mo mọ̀ dájú pé èyí náà fẹ́ contribute sí success ọmọ ẹni gẹ́gẹ́ bí àwọn philanthropists bíi ti yín náà ní society wa ṣe contribute sí success ẹ̀.
Definitely, ó ní ẹ̀. So ẹ jẹ́ kí n rí ìyá ọmọ yẹn. Tí bá ti rí ìyá ọmọ yẹn ni màá lè mọ nǹkan tí mo fẹ́ ṣe fún ọmọ yẹn àti fún school fúnra rẹ̀.
Ah, I'm so happy.
No problem, sir.
Ẹ nípa ti mummy ẹ̀ yẹn, ẹ má worry, màá link yín mọ́ mummy ẹ̀.
Ẹ gbà.
Ẹ ṣé gan sir.
Ẹ gbà, ẹ ṣé gan. Thank you so much. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ni surname ọmọ yẹn?
Smart Boy gbogbo a máa ń pè, but class teacher òyìn yẹn máa mọ surname ẹ̀.
Okay.
So ẹ má worry, màá link yín papọ̀ mọ́ mummy ẹ̀ through class teacher ẹ̀. So yẹn máa lead yín sọ́dọ̀ mummy ẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ ṣe jù.
Bam bam jiggy jiggy. Everybody APCB. Alajo.
Baby. Sorry, baby. Já pé baby, àwọn aláàánú nǹkan. Já mọ bá ṣe máa tán jẹ. Baby, sweetheart, jọ̀ọ́ má bínú. A mọ̀ wípé a ṣẹ̀, a mọ̀ wípé a ti jẹ̀bi. And that is why we are here láti wá bẹ̀ wípé kó má bínú. Ọmọ yẹn wà very very important sí wa gan. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tá a bá bínú, a lè ṣe nǹkan míì. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní fi compensate ẹ fún nǹkan tó ti ṣe fún wa. A mọ̀ pé ọmọ wa ló ń ṣe dáadáa káàkiri yẹn, a dẹ̀ lè máa wò bẹ́ẹ̀ torí a máa ní láti tún support àti wọ àtọmọ yẹn láti tún fi jẹ́ kó gbé orúkọ wa jáde sí. I am sorry, please. Èmi àti àwọn mi, má bínú, má bínú, jọ jọ.
Ṣé ẹ mọ̀ mi rí?
Gan.
Ṣé ẹ rójú ìrí?
Dáadáa.
Mi ò mọ̀ yín rí. Níbo lẹ ti wá? Kí ni kí n ṣe fún yín? Kí lẹ fẹ́?
Àwa àti lájọ ní contract the other time tí nǹkan yẹn ṣẹlẹ̀. Má worry, ṣé bó ń béèrè question ni? Ó ń béèrè béèrè ni. Tí ẹ ń sìn contract wà láàárín wa wípé o máa ṣọmọ tó dẹ̀ bí ọmọ yẹn fún wa nígbà yẹn wọ́n wí ọ̀dọ̀ rẹ̀. But gbogbo nǹkan tó wà láàárín yẹn, jẹ́ ká fojú parẹ́, jẹ́ ká fọ ọkàn gbé ìtókù, please.
Bébí, ẹjọ́ tí wọ́n gan bá rò ti pọ̀ jù.
Má bínú.
Ẹ wo sùn bí ọmọ tó wà ní ọwọ́ ẹ̀ òun la fẹ́ Kò dẹ̀ gbé fún wa, ká dẹ̀ máa lọ simple.
Ọgbẹ́ yẹn kọ́ ló ṣe kó sọ.
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, mi ò rí yín rí, mi ò dẹ̀ rí ojú yìí rí, mi ì dẹ̀ rò bẹ́ẹ̀ gan rí ojú yìí rí, so ẹ kúrò mi báyìí.
No, so oyin ń bínú ni àbí o kàn sọ ètò sọ yẹn?
Mo ní kẹ́ kúrò mi báyìí pé mi ò mọ̀ yín rí.
Ẹ wáyé mẹ́, ṣó gbádùn ṣá? Ṣó wà ókè ṣá? Ẹ̀rín ẹ̀ ń pa mí. Sórí bá ṣe jẹ́ nínú ìlú yìí, a máa fi wọ̀n ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Baby, no, just imagine àwọn wọ́n tí idiot yìí sọ náà.
Òun threaten ẹ nìyẹn.
Oh God.
Òun threaten nìyẹn.
Baby, kó bọ́ mọ́ lé, kó bọ́ mọ́ lé.
Kò dẹ̀ Kò lè tó level yẹn. O ní láti pariwo lé báyìí. Ṣé dandan ni kò wùwà bí obìnrin ni? O ò ní pariwo lé tọ́lọ́pàá máa fi dé wá arrest ẹ̀. Kò yẹ wọ́n máa wá arrest ẹ̀ ń bì. Àwa méjèèjì dúró bá ṣe dúró, ìwọ sọ wípé o ò mọ̀ wá rí. Wọ́n máa gbé ẹ tán. Wọ́n máa gbé ẹ tán, máa fọmọ yọ díẹ̀, wọ́n máa fọmọ mi yọ ní díẹ̀ tó ti yẹ. Inú station tó bá wà, tọkùnrin bá balẹ̀ tán, tó bá wish láti padà wá, no problem. Tó bá dẹ̀ wish, máa gbé bẹ́ẹ̀, máa gbọ́mọ mi lọ́wọ́ ẹ̀.
Kò lè padà wá.
Ìyẹn mi.
Wá Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ̀mí. Ìyẹn mi.
Tọ́lọ́pàá ò bá ṣe, máa lo oògùn. Tó oògùn ò bá ṣe, wọ́n á kidnap ẹ̀.
Better.
Wọ́n á kidnap ẹ̀.
Ẹ̀yin lẹ lọ́mọ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Better.
Kò sí wàhálà.
Better.
Ọ̀lẹ́ gbọ́mọgbọ́mọ.
Baby, baby, lọ wọlé. Wọlé.
Ẹ fẹ́ jí mi bí àtọmọ mi.
Ò ń pè mí lólè.
Ọlọ́wọ́ ní fún yín ṣe.
Wàá kábàámọ̀ o.
Ẹ bá kábàámọ̀ olórí burúkú.
Wàá kábàámọ̀. Má worry. Níwọ kò sí wàhálà. Oh my God.
Ó máa
Wàá kábàámọ̀.
Ó máa kábàámọ̀.
Ee o, eré bẹ́ẹ̀ dolẹ̀ ó dọ̀ọ̀lẹ́ o.
Officer, kí ni nǹkan tí mo ṣe tó fi ní ká wá
Nínú èyí mo kó sí o.
Point of correction. A ní kán arrest ẹ o. A kàn ní kán invite ẹ wá fún interrogation. Now, ọmọ àwọn wo ló wà lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ refuse láti gbé sílẹ̀?
Àwọn Mr. Bode àbí?
Yes, of course.
Ah! Ayé máa le o. Ayé máa níkà o. Àwọn èèyàn máa bẹ̀rù Ọlọ́run. Àṣé ìwà wọn yìí lọ́lọ́run rí lọ́lọ́run ṣe fún wọn lọ́mọ. Officer, jẹ́jẹ́ mi ni mo jókòó tí wọ́n invite me.
Oh. My dear, this is for you.
Thank you, thank you, ma.
Wọ́n ṣe gbé wá sí kò tí pẹ́ náà ni mo ní pé mi ti fẹ́ náà kan àbí, right? Yeah, sorry. No, mo wà okay. Okay. Pẹ̀lẹ́ díẹ̀. Respect ẹ tún wà lára ẹ̀, gbogbo bóyá ń kí wa. But why tó fi wá jẹ́ ìwọ ọmọ tó níwà tó dáa báyìí, why tó fi jẹ́ ijó ló kàn jó ń bí?
Ah, ọ̀sùn ni.
Ọ̀zù.
Ládùúgbò gbogbo iṣẹ́ tó wà ní Nàìjíríà, àjòtà ni wá yàn láàyò.
Wàá yàn láàyò láti máa jó káàkiri.
Mi ní choice torí mi ní ìyá, mi dẹ̀ ní bàbá, mi níwájú bẹ́ẹ̀ ni mi ní lẹ́yìn. Mo wò pé iṣẹ́ tí mo lè máa ṣe lélẹ̀ tí màá máa fi máa make owó. Àti wípé mo tún fẹ́ padà sí school. Mi dẹ̀ ní olùrànlọ́wọ́ kankan, iṣẹ́ tí mo ń ṣe yìí náà ni.
Ohun tó sọ́lẹ̀ yìí ó strange gan náà. O ò ní ìyá, o ò ní bàbá, o ò lẹ́gbọ̀n, o ò lábúrò, o ò lẹ́bí, ìwọ nìkan ló dá wà bó ṣe wà yìí. Báyìí bó ṣe wà yìí, ìwọ nìkan ni.
Very strange. Too sad.
Kò ní jẹ́wọ́ nìkan mọ́. Ó ti ní àwa méjèèjì. Mi ò tó ẹbí, mi ò tó ẹbí o. Bọ́ gbogbo tó bá lè tí n bá lè jẹ́ lọ́kàn ẹ̀, bẹ́ẹ̀ ni mo ṣe jẹ́ sí ẹ. Àtó ẹbí rí wa bí family ẹ̀, torí mo ready láti rán ẹ lọ sí school. Education yẹn wà very important gan. Kò sí nǹkan téèyàn ń ṣe téèyàn bá ní ìwé kan tó lọ sí school pẹ̀lú ẹ̀. Ah, no, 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 ó máa tayọ. No, ó máa stand out gan. Bọ̀ kì í ṣe bí irú eléyìí tó ń ṣe bí yìí o. Tó ti yẹ jọ, torí Ọlọ́run máa rán ẹ. Anything tó bá dẹ̀ fẹ́, máa ṣe fún ẹ.
Ṣé ẹ tàn mí ni?
Èèyàn dáadáa lọkọ mi. Ṣó wá rí gbogbo nǹkan tọkọ mi sọ yẹn, gbogbo ẹ̀ pátápátá ló máa ṣe.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àmọ́ ó ní nǹkan tí wọn náà máa ṣe fún wa tí ò dẹ̀ le rárá.
Ẹ̀tọ́.
Ẹ fẹ́ kí n ṣe nǹkan fún yín?
Bẹ́ẹ̀.
Kí ni irú mi ni tí mo fẹ́ ṣe fún yín o?
Ó sì sórí ohun tó máa ṣe fún wa ó pọ̀, but obìnrin ni wọ́n sọ ẹnu ẹ̀, ó máa dùn lẹ́nu ẹ̀. Àbí ẹ sọ fún ẹ.
Ṣé orí sísí mi? Èmi àtọkọ mi ṣé wò àgbẹ̀ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
US láti wá.
Ẹ Maryland la ń gbé mẹ́.
Bẹ́ẹ̀ni.
Maryland.
So nǹkan tá wá ṣe ní Nàìjíríà gangan ni IVF.
Yeah.
Ah, yes. So kò wá kí n ṣe pé IVF yẹn gangan ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. But I need èèyàn tó lè bá ọkọ mi
kan gbé oyún yẹn.
You understand? Yes, be surrogate mom.
Ṣe sọ dáadáa bẹ́ẹ̀?
Àbí báwo ló ṣe kí n sọ bí kí wọ́n dé?
Ṣó sọ dáadáa?
Ah, kò yé mi sà.
Kọ́kọ́ insert ẹ̀ sí ẹ ní.
Kò yẹ. Mi ò mo mọ̀ kó yẹ. Mo mọ̀ kó yẹ. Gbogbo àná kò sí bó ṣe lè wù kó rí, o máa understand dáadáa. Kò ní pa ẹ́ lára bó ṣe lè wù kó mọ. A kò máa gbé síbẹ̀ ní just for 9 months, ó ti tó.
Ká dẹ̀ gbà.
Wọ́n máa lè gbọ́mọ yẹn. My dear, àwọn tí ò tó ẹ, wọ́n nílé lẹ́kọ̀ọ́, wọ́n ní nìbàdàn, wọ́n ní everywhere. Mi máa kọ́lé kan fún ẹ. In fact, kò sí ibi tó fẹ́ sí tí mi ò ní ṣe. Kò kàn fún èmi àti baby mi, kò fún àwọn ọmọ ó ti tán, ó ti tán.
Ó wà lágbára o.
Lágbára gan.
Nǹkan tẹ́ ń sọ ni pé kémi bá yín gbé kílẹ̀ pé.
Má pariwo, má pariwo. Bá wa gbé oyún.
Mi ò pariwo, mò ń kí n bá yín gbé kí ni?
Oyún, oyún.
Kémi bá yín gbé oyún.
Bẹ́ẹ̀ kò ní ní lára.
Mi màá ríro ilé. Kémi bá yín gbé oyún àbí kílẹ̀ ń sọ? Kémi bá yín gbé oyún. Ẹ rí mi báyìí dẹ̀ ní kí wọ́n bá yín gbé oyún pẹ̀lú ara mi yìí. Ẹ tiẹ̀ wá ríyàn kankan, ẹ wá ní kémi wá bá yín gbé oyún. Èmi tí èrò pé bẹ́ẹ̀ tẹ̀ ṣe pè mí síbí báyìí, bóyá iṣẹ́ lẹ fẹ́ gbé fún mi, pé bóyá àwọn company kan ní kí n wá jó fún wọn, kán lè fún mi ní owó gidi. Ẹ wá sọ kémi wá bá yín gbé oyún. Ẹ dẹ̀ jókòó síbí báyìí pè mí wá kí n wá bá yín gbé oyún torí kò yé mi pẹ̀lú ara mi yìí. Ẹ mà gbà mí kẹ́ ẹ. Torí ọ̀rọ̀ tẹ̀tẹ̀ ń sọ, ọ̀rọ̀ òṣì lẹ́ ń sọ. Kémi bá yín gbé oyún torí ẹ̀ lẹ ṣe pè mí wá kémi bá yín gbé oyún. Ẹ rí mi ni. Ṣé ẹ rí mi bí mo ṣe rí ni? Ẹ wá ní kémi wá bá yín gbé oyún.
Èmi ti rí ẹ tẹ́lẹ̀, òun ni ò rí ẹ.
Kò dẹ̀ kọ́ yín lẹ́nu kí wá bá yín gbé oyún, ọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀ òṣì lẹ́ ń sọ náà. Kémi bá yín gbé oyún. Láíláí jẹ́ yín, ọjọ́ tẹ bá ti sọ pé kí wá bá yín gbé oyún, ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín. Ẹ̀yin wèrè yóò yẹ kí n da kíní ìgàn sí yín lára ni. Láíláí jẹ́ yín, ẹ má bá mi sọ ọmọ. Láíláí jẹ́ yín mo sọ yẹn. Ẹ má bá mi sọ ọmọ. Ẹ wo bí mo ṣe kémi wá bá yín gbé oyún. Oyún kò oyún ni. Ẹ̀yin wèrè.
Mo ń gbọ́.
Ọ́físà, lẹ́yìn tí mo lóyún tán, tó di ọjọ́ kan ní epo ẹ̀gúsí mi ó dohun àjírí lọ́dọ̀ wọn.
Hey, bad luck. Mi ò máa rírun kan báyìí rí láyé mi, bébí ìjọba mi ṣí mọ́tò.
Bad luck ibi tí báwọn kò yé mi, kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀?
Wà á tiẹ̀ ní sùúrù fún mi.
Baby, baby, wọnú mọ́tò náà.
Bọ̀ wá tiẹ̀ ní sùúrù wà.
Mi ò ní sùúrù kankan, bad luck lè wọnú mọ́tò, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Kó lára mọ́tò.
Kí ló.
Hello, babe. Ọlọ́run abẹ tọ́jú ọmọ yẹn.
Ah! Ọlọ́run bá mi tọ́jú ọmọ mi bíi ti báwọn, kí ni mo ṣe, kí ló ṣẹlẹ̀? Kò yé mi, kí ni ẹ dá mi lóhùn, kí ni Ọlọ́run bá mi wò bíi ti báwọn, kí ni mo ṣe? Ah! Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Ah! Mo sọ̀rọ̀, kí ni mo ṣe? Kí ni mo ṣe jọ? Kí ni mo ṣe mi ìmọ̀? Sá, ìyà jẹ mí gan. Mo suffer gan. Wọ́n àbádọ́ mi, wọn ò tiẹ̀ mọ bí mo ṣe ń jẹ, wọn ò mọ bí mo ṣe ń mu, wọn ò mọ bọ́mọ yìí gan ṣe ń jẹ, bọ́mọ yìí ṣe ń mu. Ọ́fíìsà, àwọn bíbí ìfìyà jẹ mí gan. Tó dé mọ̀ pé mi ò lẹ́bí, mi ò lára, èmi nìkan yìí náà ni.
Wọ́n ẹ̀ wo bí sórí ọ́fíìsì bí máa sunkún now, ó ṣẹ̀ṣẹ̀ yé mi because ọ̀tọ̀ ní gbogbo nǹkan tí wọ́n wá sọ fún àwa níbi, but ohun tí mo gbọ́ yìí àtàwọn nǹkan tí mo rí yìí, ó surprise mi. Ǹjẹ́ ẹ jẹ́ ní any contract agreement kankan?
Ah, ọ́fíìsà, rárá o, àtọ́.
Okay, fine, fine, fine. Okay, ó dàbẹ́. Sórí now, Tí ọ̀rọ̀ ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí, àwa ready láti assist you. Ǹjẹ́ o ready láti ṣe case lórí ọ̀rọ̀ tó wà ní?
Ah, officer, case kẹ̀? Èmi ò bá wọn ṣe case o. Mi ì bá wọn fa wàhálà rárá rárá. Kí ni mo ní tí mo fẹ́ fi bá wọn fa wàhálà? Nǹkan tí mo kàn ń fẹ́ ni peace. Peace ni mò ń wà. Mi ì fẹ́ wàhálà.
Okay, no problem. Inspector Paul, okay, bá mi lọ́fíìsì mi báyìí. Lórí ọ̀rọ̀ case àwọn Mr. Bode yẹn, lady yẹn wà lọ́fíìsì mi. Yes, bóyá máa bọ̀ báyìí.
Misinterpretation ní gbogbo àwọn nǹkan tí ó wà nílẹ̀ yìí o. Tó ti yẹn sìn, ọmọ yẹn ò really understand nǹkan tó ń ṣẹlẹ̀ ní, ìyàwó mi náà ò dẹ̀ understand. So gbogbo nǹkan tó wà nílẹ̀, ẹ ṣáà bá wa yanjú ẹ̀. Officer, ẹ̀yin lè yanjú ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́.
Misunderstanding àbí ìrí tẹ́ rí ọmọ yẹn wípé kò léèyàn lè fi já jùlẹ̀ pé kò kú sẹ́ni tí ó bí yín léèrè.
No, officer, ẹ̀yin ò tún gbọ́dọ̀ sọ báyìí. Ṣẹ́rí officer, ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Àwa la drop ẹ̀ lóòótọ́. For a very long time lèmi àti ìyàwó mi ti wà tá ò rọ́mọ bí. A ò gbọ́ pa, a ò gbọ́ po, a ṣẹ̀ṣẹ̀ tí wọ́n fẹ́ gbìyànjú láti ṣe IVF. Kan tó wá sọ wípé ọmọ tá a máa bí, a tún máa náwó lórí ẹ̀ tá a máa fi kú. Òun la ṣe wò pé ẹlẹ́rọ ara ní gbogbo ẹ ṣáà bá wa bẹ̀, ẹ bá wa bẹ̀ jọ.
Ṣé rí ọ̀rọ̀ yìí, mi ì ní fẹ́ kó di èsúró pàdídà ó wà nílé alájá.
A kó má dàbẹ̀ jọ.
Kó má di pé ọmọ tí ò ní nǹkan ló wá máa jẹ́, ó máa head everybody pé òun ló wá máa jẹ́ bí olóòótọ́, èyí máa jẹ́ bẹ́ẹ̀ ni tá máa mú tá máa lé káàkiri.
Ṣé máa ṣe bẹ́ẹ̀ ni?
Ah, tó case tó bá di case, a máa ṣe bẹ́ẹ̀. Tó bá di case, a máa ṣe bẹ́ẹ̀ sórí àfẹ́ kó at least kó jàre ìyà tán fi jẹ́.
Ẹ má yẹ kó rí bẹ́ẹ̀, ẹ má yẹ kó rí bẹ́ẹ̀ jọ.
Nǹkan tí mo lè gbà yín yànjú ni pé gbogbo nǹkan tẹ́ bá lè ṣe láti fi tọ́jú ọmọ yẹn, láti help ẹ yà.
Tọ́jú ẹ.
Tá a bá sọ̀rọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan ṣe rẹ̀, wọ́n máa help ẹ o, wọ́n á náwó fún ẹ o. Wọ́n rẹ̀ pé n tá a fi lè ṣe case tó fi máa kú pátápátá ni pé kẹ́ ẹ tọ́jú ọmọ yẹn.
Officer, officer, ó tí mo fẹ́ kẹ́ ṣe náà nìyẹn. Ẹ bẹ́ èmi bá sọ̀rọ̀, iyekíye tó bá fẹ́ máa fún. Kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún.
Gbogbo nǹkan tó bá fẹ́ pátá.
Ká ṣáà ti gba ọmọ wa yìí padà ni.
Gbogbo nǹkan tó bá fẹ́ ẹ máa ṣe.
Everything.
Àdéhùn lélẹ́yìí o.
Officer, tí mi ò bá ṣe, ẹ má fi ṣe family mọ́, ẹ arrest mi.
Kò sí nǹkan méjì tó jẹ́ kí àwọn ṣe sí i. A ti invite Mr. Bode. A lè ti bá wọn fi ọ̀rọ̀ jọ tó rọrùn dáadáa. But wọ́n ti jẹ́ kó yé wa wípé àwọn ready láti ṣe anything tí o bá fẹ́ fún un. Níwọ̀nba ìgbà tí ìwọ náà ti sọ wípé o ready láti bá wọn ṣe any case. Now, tí wọ́n bá dùn ẹ́ nínú, wọ́n ṣe tó fẹ́ fún un. Ǹjẹ́ ìwọ náà ready láti gbé ọmọ wọn fún un?
Èmi ò bá wọn fa wàhálà tẹ́lẹ̀. Mo ti ready, àwọn ló lọ́mọ wọn.
Okay. Kò sure.
Bẹ́ẹ̀ni sir.
Okay. Ṣé jẹ́ kí n kọjá?
Òjò tó pàjẹ́ lóru mọ́lẹ́lẹ́ ló máa ló máa rò fún wò. Mọ̀sàìtẹ́ka lómijé mi nù.
Oh my God, how are you? I missed you. How are you?
Oh.
Come on, sit there. Come on, sit there. Oh, I miss you so much, ma. Okay, ma. Ṣé wà okay?
Ọmọ́tọ́lá. Báwo ni?
Yes, sir. Mo wà okay, sir.
Ọmọ́tọ́lá.
Sir.
Thank you, ó ṣé gan. Mo really appreciate it gan. Àtèmi, àtìyàwó mi, àti gbogbo family mi pátápátá, gbogbo wa là ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò tọ́pẹ́, sir. Ẹ̀yin, ṣé kò dẹ̀ fún yín wàhálà? Ṣé kò fún kò ṣe jọ̀gbọ̀n?
Ìjọ̀gbọ̀n yẹn àti wàhálà ẹ̀ òun làwa nífẹ̀ẹ́
Ohun tó wù àwa gangan nìyẹn kó ṣe. Kó máa dà wá láàmú gangan ló pè wá. Pẹ̀lẹ́, ó ṣé gan. Ó ṣé gan, mo appreciate ẹ. Ah, máa jọ ẹ lójú.
Ah, again?
Máa jọ ẹ lójú sí dáadáa.
Tọ́lá, mo wà very sure pé bó ṣe dé ìwò lọ lẹ́nu.
Ah, lọ́kẹ̀. Èmi mo lè ní lọ́dọ̀ yín.
Lọ́dọ̀ wa. Ó yá, baby, dìde bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ ti kàn ẹ́.
So kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mu?
Anything tẹ́ bá fún mi lémi mo wà.
Ẹ ṣọ́ ẹ ò mú tiẹ̀ ní ẹ̀fọ́ kan ní kitchen, ẹ jẹ́ kí n bá yín lọ ro sẹ̀mó sí i.
Ẹ̀fọ́ yẹn díẹ̀ ni kò bù mbẹ́, díẹ̀ ni ó bù.
I hope you are enjoying yourself.
Yes.
Are you sure?
Yes.
Ọmọ mi yẹn enjoy ilé bàbá ẹ̀.
Yeah.
Wo, mo ní perfume kan lókè, ó máa like ẹ gan.
Ah, inú mi máa dùn tẹ́ bá fún mi o.
Mi ò tí ì lò rárá o. Fún mi ní ìṣẹ́jú kan.
Báwo lẹ ṣe máa kó mo láìpẹ́?
Bọ̀ ń bọ̀ sí o máa like ẹ gan.
Everybody keep it steady. Alajo.
MSP on the mix, baby.
Ala, alajota, ala, ala,